Aláàmọ́ ọ̀pá gbogbo jẹ́ àwọn òkú òkú wọn kọ̀rọ̀ wọ̀ sí adé afúnṣẹ̀ṣẹ̀ bọ̀lọ̀lọ̀ tó sọ lórí òrùn ìwà ro ṣẹ̀ṣẹ̀ mórí odó, ṣẹ̀ṣẹ̀ mórí odò, ṣẹ̀ṣẹ̀ ò ní jẹ́ kí bí ó sèmi.
Bàbá o, wòkè kó wọlé òní lọ ráyè mọ́. Ìgbà ni wọ́n pa nìkan pàwọ́ bẹ́ẹ̀ nìkan bá ti porí ọba ni àwòrán wọn òní bẹ́ẹ̀ lọ́wọ́ wọn.
Tí Ṣàngó bá ń paraba tí ń fàrókò ya, ṣebí kí ńlá tèmi wá ni.
Ní tá a wá ṣètìlẹ́ fi jó gbogbo aráàlú ni wọ́n kéde fún.
Alára gbòòrò àrọ̀ gbọ́dọ̀ wẹ́mẹ́ra tó jẹ́ kìkì ojú olúwa yóò lókè odò dé sí ó ti délé aláǹdì yóò kọ́lẹ̀ gbà.
Bàbá wa pàjìyàn jí ìjì bèrè bá bọ̀ ọ̀bọ.
Òní rí ni sáà ẹ̀rọ bá fẹ́ ti ṣòfò, bá fẹ́ ti ṣòfò.
Ọgbọ́n ẹnìkan ò lọ títí o, bẹ́ẹ̀ nìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀bọ̀rọ̀.
Àwọn aráàlú ò mọ̀ gbà yín o, ṣùgbọ́n mo mọ̀ kẹ́ ẹ mú wa.
Níbo làwọn ọ̀rẹ́ mi wà báyìí? Kí ni tó wà lọ́wọ́ mi fẹ́ fi ràn wọ́n? Ó sì dá mi lójú pé tí wọ́n bá rí inú wọn ó dùn sí wọ́n sì nífẹ̀ẹ́ rẹ̀.
Adúnní, wọn ò lè nífẹ̀ẹ́ rẹ̀ torí kìí ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ mo sọ, ní tí ń bẹ lọ́wọ́ rẹ̀ bá mu.
Ṣé ohun tó wà lọ́wọ́ mi tèmi ni, n sì lè fún ẹnì kankan.
Àdùnní, mò ń sọ fún ọ ní ẹ̀rọ kó tó di lílo fẹ́mi àti ẹ, ní tí ń bẹ lọ́wọ́ ìfilé lọ báyìí báyìí báyìí.
Tí ẹ̀ dùn náà, ṣé ìwọ ò mọ̀ pé mi mo ní kinní yìí ni?
Bọ́ọ̀ ló ṣe jẹ́ tiẹ̀?
Wọ́n ṣe tiẹ̀, ó jẹ́ fi rẹ lọ́kàn balẹ̀. Sórí tó wà lọ́wọ́ tèmi, tèmi ni, n lè fún ọ. Nítorí náà kó wá tiẹ̀ kó wá lọ wájú.
Tó wá fẹ́ gbọ́, ìní ibì kankan tí ìwà tèmi lọ sórí tọwọ́ rẹ̀ gangan ló wù mí, òun mo sì fẹ́, ó yá fi lé lọ báyìí.
Ṣé wàá rí tó bá wá rí bẹ́ẹ̀, á ti tòjé bo lóòṣà tèmi lọ́wọ́. Ìyálàjà bàbá ọlọ́pàá nìkan kò ní gbà.
Tó wá fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Tó fẹ́ gbọ́, èmi wá ń sọ fún ọ pé bí ìbá lè bọ̀ yín gé ọwọ́ ìdànù.
Ní kí ni?
Ilé lọ.
Mi ní.
Àbí ní fílẹ̀ fílẹ̀ lọ.
Mi ní Wọ́n mi mo ní. Wọ́n ní kí ni mi ní fílẹ̀. Ọlọ́pàá mi ní. Wọ́n ní mi ní fílẹ̀. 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 Ah! Wọ́n ní mi ní fílẹ̀. Mi ní fílẹ̀.
Ayé wa kọ́gbọ́n o, ayé ń bẹ nínú ayé o. Àrékèrèké ń bẹ láyé tí ò fojú hàn o, tí ò fojú hàn o. Ìwà ẹ̀dá lúgọ, ìwà ẹ̀dá ní kòrò ayé bẹ́ẹ̀ ò mọ̀ o, kẹ́ ẹ lọ́mọ o. Ayé tí sọ̀rọ̀ àná di bá ní mọ́ni lọ́wọ́. Bẹ́ẹ̀ ò bá mọ̀ o, ayé fẹ́lẹ́ o. Ìfẹ́ dúró, kádàrá dúró o.
Ọmọ wa ga o, ká rìnrìn rìn ká mọ̀ tiẹ̀ pàdé èèyàn. Tá a bá máa ṣòwò nílùú yìí, iṣẹ́ tá a mọ̀ ṣe mọ̀ pọ̀ o.
Mi ò tiẹ̀ lérò pé ìlú kankan súnmọ́ bí o.
A kọ́kọ́ gbèrò bí ìlú ó ṣe kún sí ná, kówó lè yá.
Orí ti ẹ sọ òtún ẹ̀bí mi káṣí ara abẹ́ igi ọsàn kankan ìsinmi ń bẹ̀ jáde.
Bọ́ ọ bá lọ bá sábẹ́ igi ọsàn tó ti lu mágùn, tó ti lé mágùn, orí rẹ̀ ó pè. Igi wo rèé o?
Igi obì ni.
Igi obì rèé. A lè ṣòwò obì náà nílùú yìí.
Obì sì jáwó.
Ọjà wo? Àmọ́ igi obì tó gbófo yìí, yíyún ó ti fi wọ̀n wípé àwọn aráàlú yìí ò fẹ́ràn obì. Bá a bá ṣòwò obì, a mọ̀ òkúta bọ̀ ń bẹ̀ ní ẹja mọ́ lọ.
Tí mo fi nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi. Orí rẹ̀ pé.
A sì sì ti kòkó. Kòkó kú jáwó.
Sáà àjọ kọ́kọ́ wọnú ìlú náà.
A sì wá àbáyàn kankan pàdé báyìí. Akọjá lójú ilé àgbọ̀ gbígbó ajá. Akọjá lọ́ọ̀dẹ̀ àgbọ̀ kíkan amọ̀rẹ́ èèyàn. Arákùnrin.
Ẹ lẹ́ o, ẹ rọra, ẹ kú.
Ẹ mú bínú. Ẹ Abíóyè ń lórúkọ mi.
Ẹ ra, ẹ pẹ̀lẹ́.
Àwọn ọ̀rẹ́ mi rèé.
Ẹ àfẹ́wárí kábíyèsí ọba yín lù yìí, àmọ́ gbà tá a ti dẹ́sẹ̀ wọnú ìlú, ààrẹ yẹ ààrẹ wúrẹ́, kódà ààrẹ èèyàn, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tá a mọ̀ kọ́kọ́ rí.
Ẹ̀lẹ́ ẹkùnrin ṣe rí ẹ̀yìn odi ìlú lẹ gbà wọlé, a sì mọ dá lọ́pọ̀lọpọ̀ gbà, ìyẹn ló fà á tẹ́ ẹ̀ fi rẹ́ nìkankan. Ẹ wá ní ẹ̀ ń lọ ààfin wa.
Bẹ́ẹ̀ni.
Àrèsí ní yín.
Oníṣòwò ní mí pẹ̀lú.
Ààfin wa nasẹ̀ o, kọ́dà ọlọ́ ọlọ́ kì í ṣe ibi tẹ́ ẹ lè mọ̀. Bí n bá ní júwe ẹ̀ fún yín, àfàmọ̀kẹ́ mọ́tò bẹ̀rẹ̀ ìrìn àjò mi, ẹ mọ̀ parí nìyẹn.
Ẹ ń dákun ọ̀rẹ́ wa, a ti ṣe wàhálà gan ká tó débi, ó ṣe ṣe wàhálà àánú kọ́ ọmú wa dáàfin.
Ẹ wo olórí pípé ń lo gbogbo wa tó rí yìí, bọ́ ọ bá júwe fún wa, ọ̀sẹ̀ ẹsẹ̀ ká mọ̀ náà ń bójú náà là á gbà.
Ẹ pé kí n mú yín dàáfin. Ẹ̀yin sì pé ọpọlọ kan lẹ lò tẹ́ ẹ débí.
Ọlọ́pọlọ pípé ni wa, bọ́ ọ bá lè júwe fún wa, ó ṣeé ṣe ká mójú ọ̀nà, ń bójú náà là á tọ̀.
Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ dẹ pàkúté sójú òpó, yóò sì ti gbẹ̀rún.
Ẹ ọmọ náà lè kú kó o tó débẹ̀.
Ẹ kí n mọ̀ ṣe ló fún un ní.
Súnmọ́ mi ọ̀rẹ́ wa, wo bí sọ̀rọ̀ ẹran tó o fẹ́ mú, bí pàkúté rẹ bá sẹ́ran lófo, ń di fún ọ.
Ìpè ẹ di fún mi.
Ń di fún ọ.
Ẹ pínlẹ̀ kan pé oníṣòwò ni.
Oníṣòwò ni mí.
Oníṣòwò lèmi náà, mo sì dàńtọ́, kódà ní gbogbo ìlú yìí kò sẹ́lẹ́gbẹ̀ẹ́ mi. Máa máa ta àwọn sìn, máa máa àgbébọ̀ bó bá jẹ́ kòkó.
Kí ló kọ rẹ gan-an?
Aláṣẹ ló kọ mi.
Aláṣẹ ni. Ó sì jẹ́ nfaramọ́lù náà, bí n bá máa sọ wòye sí kèsì ọ.
Kò sí ìyọnu, ẹ jẹ́ mú yín dàáfin. Àjọ wà ní.
Kò sí wèrè, kò sí wèrè.
O sì dákun ṣe kíá, inú òrùn la wà, ọmọ kékeré, ó ti tó ṣẹ́jú mélòó kan tá a ti ń bọ̀ nísìnyí, ọ̀run ó ti wọ̀ ọ́. Dákun já.
Ẹnu àrèlẹ pera yín, ẹnu yín tuntun wá mú jẹjẹjẹ àjẹjìmọ níyàn náà ṣe mọ́mọ́ sílẹ̀
tó. Wo kọjá lọ.
Ẹ já lọ, ẹ já lọ.
Àrè ni mí kábíyèsí, oníṣòwò sì ni mí pẹ̀lú. Sẹ́rí nílùú tí mo ti wá lọ́hùn, mo gbajúmọ̀, mo sì gbayì láwùjọ. Nígbà mo gbọ́ ń pa ìlú yín, mo wá wò pé ìlú tó kún fún wàrà tó kún fún yín, béèyàn bá dówó lẹ́ẹ̀bẹ̀ kò pọ̀ jù. Ni mo yẹ ní káwọn ọ̀rẹ́ mi ó tẹ̀lé mi. Nígbà tí máa wọ̀lú wá, n ò rí èèyàn yàtọ̀ sí arákùnrin. Mo wá wòye rẹ̀, mo wò wípé ibi balẹ̀ ilé bá lànà sí ńlá gùntàn ń tọ̀, kó má bàa dàbí òwe lójú yín o kábíyèsí. Mo wò wípé kí n kọ́kọ́ dọ́dọ̀ kábíyèsí náà pé bẹ́ẹ̀ bá lè gbà mí láyè ọba láyélúwà, kémi àtàwọn ọ̀rẹ́ mi ká dókòwò ńlẹ̀ ńlu yìí, mo sì fi ń dá yín lójú wípé dídùn ń lọ sòóso.
Orí adé ó gbé ọ. Ọ̀rẹ́ wa, ó kọ tí ẹ ti jẹ́.
Abíóyè ló kọ mi bàbá.
Abíóyè, ọ̀rọ̀ rẹ dáa, ó wuyì létí, àgbékalẹ̀ rẹ sì dáa pẹ̀lú. Àmọ́ àsìkò tẹ́ ẹ wá yìí, ó rí bákan nílùú wa. Nǹkan tí wọ́n wá ṣe lélẹ́yìí. Lóòótọ́ èmi lọ bá mo bá lórí ohun gbogbo, àmọ́ wọn ò dàlú sí o. Mo ní èsì ló bá bẹ́ẹ̀. Ó láwọn tá a jọ ń tukọ̀ lóye. Mo lólóyè, a ní ìpàdé lọ́la, ń wàá mú ọ̀rọ̀ rẹ ń fi tó wọn létí. Ibi tán bá sì yanjú ẹ̀ sí, wọn ó pe aláṣẹ, yóò kàn sí ọ. Torí ẹni tó mú ọ wá aláṣẹ, ọmọ ìlú yìí, ọmọ bíbí ìlú tó forí ẹ̀ sọlẹ̀ sínú ìlú yìí, òun ni kì í sì sọmọ bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ṣe nu, ìwà ní rìn yín lásán, wọ́n fi yín sí yàrá àlejò, wọ́n sì tọ́jú yín.
Ẹ ṣeun kábíyèsí. Ẹ kí bàbá, ẹ kí bàbá.
Ikùn ní fagbárí ṣẹlẹ̀, kẹlẹbẹ ní fọ̀nà fún ṣòdo.
Ẹ dákun ọ̀rẹ́ wa, kí ló dé tó jẹ́ pé ọrùn awẹ́lẹ́wà ló fẹ́ wo kòkó mọ́? Gbogbo àná la mọ̀ nínú ìlú yìí pé awẹ́lẹ́wà kì í ṣe ọmọlúàbí, kí wàá ló dé?
Ìwọ ọ̀rẹ́ wa, ó ní nǹkan tó ń fẹ́ nu, já bá fẹ́ ọmọ ẹlòmíràn ṣèlú bẹ̀rẹ̀ kátìlẹ̀kẹ̀ bọ̀dé ẹlòmíì.
Tó bá jẹ́ pé bó ṣe wá fẹ́ nu, Elédùà yóò jẹ́ kórìíre ó rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi, à ń pèrè àparò ó mọ̀ ti jákò.
Ẹ máa gbìyànjú wò. Àṣẹ o.
Àwẹ́lẹ́wà, dákun jẹ́ n rí o, dákun.
Àdìó, èmi rè.
Àwẹ̀lẹ̀wà, lórí ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ náà ni ó sì dákun sí tèmi. Ṣé bọ́n ní sọ atẹnumọ́ kì í jóná ni? Kí ló dé? Dákun.
Àdìó, èègbọ́rọ̀ èègbọ́rọ̀ bóyá dèdè sí ìlú ọ létí kékeré ni.
Mo jẹ́ ń gbọ́.
Mo lèmi rẹ̀ á lè fẹ́ra.
Dákun, dákun.
Èmi rẹ̀ òjò sínú ṣàwáwù. Dákun, só o ti wò rárá rà nínú ìlú yìí, ó wọ̀ tún, ó wò sí. Ọ̀rẹ́ tí wọ́n rẹ̀ tẹ́jọ jẹ́rọ̀ ni. Abọ́ ti gbàgbé ẹni tí mo jẹ́ nínú ìlú yìí ni. Ọmọ Balógun ni mí, lẹ́yìn ọba bàbá mi ló kàn nínú ìlú yìí. Èè lọ́rọ̀ gbọ́. Àdìó, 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 ẹbí ló mọ̀ pè ọ́. Mọ̀ dá lọ́nà mọ́ o. Àdìó, mọ̀ dá lọ́nà mọ́ o. Tó o bá tún dá lọ́nà ọ̀ọ́tẹ̀. Ẹ dákun jẹ́. Àdìó, kí ló ṣe o? Ọ̀fọ̀ pàlàpàlà owó òsì rẹ̀ ọ́ fífa ń padà. Dákun, bí yóò wú ọ̀bà yóò ní, gẹlẹtẹ́rì yóò bá ní lẹ́rù ni. Ká dákun o. Ká dákun ọ̀ ká yọ. Ọmọ ògọ́ kí ni?
Ọgbà etí mi.
Mo gbá etí rẹ̀ bọ̀ bá tún sọ̀rọ̀ yín tún gbà mí. Ká dákun ọ̀ ká yọ wọ́n mọ̀ràn kírin.
Ìfẹ́ mọ̀ fìyà jẹ mí o.
Ọ̀rẹ́ wa.
Ẹ dákun, ẹ jẹ́ àlejò.
Dúró. Eléyìí ò wá pọ̀ jù. Ó pọ̀ ju ọ̀rẹ́ wa tábà ní tanra wa jẹ. Igi eléyìí ò da ayọ̀nà, tọ̀hún ò da ayọ̀sọnù. Ìgbà wo gan-an lọ́bẹ̀ òun tó wá jiná o, kò yé mi. Èní kétéjì sọ́fìn, ọ̀la kétéjì sọ́fìn, ṣé kété nìkan níbẹ̀ lọ́fìn ni? Torí kò yé mi o. Ṣé ìwọ nìkan ló ń bẹ lábúlé wa ẹni tó jẹ́ pé eléyìí bá ti dé lórí pé kan fọ́ sí ọ, ò ti hàn. Eléyìí dẹnu fẹ́ kọ́ o, ò ti bu. Ṣé o mọ̀ pé bí a bí ọrùn tí yóò ti pọrun gan tó mú omi gbóná, ó sì mú omi gbóná, ó sì dá lọ́mọ lọ́mọ lórí.
Dákun, ṣé omi tí mo dà lé lórí oyún tún kéré ní tí mo fẹ́ ṣe fún ọ? Ẹ̀yin ṣé ń tálà ó ṣe ń so dáa? Ṣé mi rẹ̀ wà nù ẹ̀gbẹ́ ni àbí mi rẹ̀ wà nù ṣàwáwù?
Àwẹ̀lẹ̀wà tójú ò bá tí ojúmọ́ ti àwọ̀ ọ̀rẹ́ rẹ̀, àbó mọ̀ pé nǹkan kan náà mọ̀ fi pè wá.
Àbí.
Dákun dákun, ẹ̀sẹ̀ mi bójú bá ń tìyẹn wọ́ọ̀rẹ́ mi ṣáájú tí yóò bá ṣe pé mò ń ṣe yín láǹfààní ni, ṣé ẹ sì mọ̀ bá rìn ni? Ẹ dákun, ẹ ṣọ́ ara yín o. Bẹ́ẹ̀ bá lọ́rọ̀ gidi tẹ́ ẹ bá ń sọ, ẹ kó ẹ kó ẹ kó kéèrà jọ.
ara rẹ Ara rẹ kò tọ̀ lórí pọ́dẹ̀nù fẹ́ kọ́, ara rẹ kò tọ̀rọ̀.
Aláìlọ́rọ̀ gbọ́.
Àdùnní, mọ́mọ́ fẹ́kùn ṣe rẹ̀ léṣe ẹ́ sórí bó ṣe rí bóun ṣe yan tu ẹnu kádàrá tó yàn nù, ó sì rí kádàrá tó wù kò lábùyẹ. Torí Ọlọ́run, ẹkú tó sùn ti tó o, torí Ọlọ́run ọ̀rẹ́ mi, sùúrù ló ní o.
Nǹkan burúkú ló yàn ọ́, kádàrá burúkú ló yàn ọ́.
Tí à ní sùúrù.
Kí ló tí ò yan tèmi mọ́ tiẹ̀? Kí ló dé tí ò yan tèmi mọ́ tiẹ̀? Lọ́mọ kékeré ara mi, mo wá dìdà yìí, mo ti dá iná pọ̀.
Ò ní sọkò dákun.
Ẹ sọ fún mi náà, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Àdùnní, Àdùnní, Àdùnní,
ní sùúrù o.
Mo fẹ́ ṣe sùúrù o. Sórí omijé tó ń wò kó sọ̀rẹ́ ojú o. Bẹ́ẹ̀ ni, kó lè ṣàǹfààní rere fún ara rẹ̀ dákun. Òun ti bá tiẹ̀ lọ o. Jẹ́ ká kàn gbà pé Bélédùà ti kọ tiẹ̀ nu.
Ẹlẹ́dùà kí ló pè? Ẹlẹ́dùà! Tó dàda mo ti sọ̀rọ̀. Ẹlẹ́dùà! Ṣó dá bó ṣe bá mi kọ́?
Àdùnní mọ̀mọ́ bá.
Ẹlẹ́dùà!
Àdùnní.
Ó ní ọwọ́ mi sùn sílẹ̀ sọ mí dòwó.
Àdùnní, opó bò ó, mébẹ̀ tí ṣègbéyàwó, ó ní sùúrù ni o. Ariwo tó ń pa yìí, àgọ́ ara ni ó fàbọ̀ sí i. Àdùnní, ó ní sùúrù ni o, ó ní sùúrù ni o.
Kábíyèsí.
Ọ̀tún.
Ẹ ṣeun. Àbíòye.
Bàtúbà.
Ọmọ jọ ń lójú. Kábíyèsí jíṣẹ́ rẹ̀ fún ìdílé mi. Gbogbo ohun tó sì kó fún wọn pátápátá ni wọ́n fi jíṣẹ́. Àmọ́ lóore o, ojú ò ní tì ọ́. Àmọ́ síbẹ̀ ẹ̀yin ò wá pọ̀ jù. Ó pọ̀ Àbíòye. Mo fẹ́ kó já ṣe bíi ọ̀rọ̀ àwọn àgbà kan. Àwọn ẹyẹ ni wọ́n ń jà sóbìn, àwọn méjì. Wọ́n wá wò pé Ìkíní ń ṣe dáadáa, ìkejì ń ṣe dáadáa, èwo láwàá àfobìnrin fún nù wọn? Ọ̀jọ̀gbọ́n ló wá ní ẹ̀jẹ̀ àbí wọn léèrè. Ọ̀dà ìwọ ń tiẹ̀ ò bá fún ọ lóbìnrin, kí ló fún ìdílé? Ń ṣègbà lẹ́ẹ̀kan kìsì, ń ṣègbà lẹ́ẹ̀kan kìsì. Wọn là gbọ́. Ìwọ ńkọ́? Ǹjẹ́ ọ̀tọ́rọ̀ díẹ̀ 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 díẹ̀, ǹjẹ́ ọ̀kọ́bọ̀ díẹ̀ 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 díẹ̀, ǹjẹ́ ọ̀sísì díẹ̀. Èyí ò ní ọ̀fọ̀bìnrin fúnjọ náà máa bá wa ṣe díẹ̀ díẹ̀, kò ní bàjẹ́, kò sì ní tán bẹ́ẹ̀.
Mo gbọ́ tọ̀ yín olóyè ọ̀dà.
Kó lè bá àtọ́jọ́.
Mo gbọ́ yín, àmọ́ èyí tèmi náà rò ó ní wípé ṣé ẹ rí ẹni fúnni lọ́gẹ̀dẹ̀ pípọ́n tá a rò pé lórí ẹni ni ìka ẹ̀dá ni. Ṣé ẹ rí ẹni fúnni ní dúdú gangan lólórí èèyàn. Ọ̀gẹ̀dẹ̀ pípọ́n a máa tètè bàjẹ́, èyí tó dúdú a máa pẹ́ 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 kó tó pọ́n.
Abíóyè làákàyè pọ̀.
Olóyè ọ̀tún, ọ̀rọ̀ rẹ̀ ọ̀jọ́ ń lójú. Ọmọ tán bí ire tó sì tọ́ ire, tó bá dé ta yóò fi ìwà rẹ̀ yóò fi hàn, ìwà rẹ̀ ló sì dé lu yìí. Tó bá rí o, Abíóyè, bólóyè ọ̀tún ṣe sọ̀hún, mo fẹ́ ní bẹ́ẹ̀ ni kò ṣe rí. Àmọ́ bóyá ṣe òun fi àbá kékeré òfin gbá ńlá ni, àbá kékeré òfin gbá ńlá ni, máa fi ń dán lójú wípé èmi ọba Adélékè ń jẹ́ kó yọ pé gbogbo tó bá ti fẹ́ lu máa wí fún mi, wọ́n sì máa dùn ọ́nú. Ẹni wọ́n tẹ̀mí nìkan àtàwọn olóyè mi náà ní o, àtàwọn olóyè mi ọba fẹ́ rẹ̀ dìde dìde, ọmọ ni, ọmọ ni.
Ayé wa kọ́gbọ́n o, ayé ń bẹ nínú ayé o.
Wo ọ̀rẹ́ wa, èyí tá a ṣe lónìí náà tó. Wọ́n pé balẹ̀ bá tilẹ̀ àfọmọ ayò fáyò já lọ sùn, bọ́ bá tún dàárọ̀ ọ̀la a kò sí.
Ìṣe ẹ̀ ti rẹ̀ mí jàre, mo fẹ́ já ewé kan láàrin mi jàre.
Yé jáwé, ewé ti sùn. Ẹ̀ka alẹ́ o.
Bí ó yí àbí kí náà ti ń pè ọ́, torí tiẹ̀ la ṣe wá síbí. Wà kí ló dé gan-an? Ṣé wọn kì í gbàjòjì ní ìlú látẹ́wọ́ gbà ọ́ ni? Ó sì ń fi tiẹ̀ kó bá mi. Gbogbo iṣẹ́ mi ni ò lọ déédéé mọ́. Kí ló ṣẹlẹ̀?
Ṣọ́ra rẹ o, yóyè, ṣọ́ra rẹ o. Ṣé wàá fẹ́ gbọ́? Mo fẹ́ kí ọ nílọ, mo fẹ́ kí ọ nílọ ni, mo fẹ́ kí ọ nílọ níbi tí o ti máa fi etí gbọ́ ni kó ti gbọ́ mi.
Tó o bá fẹ́ kan àbùkù, mo fẹ́ kí o fi ọwọ́ rẹ síbi tí ọwọ́ ń gbé.
Sọ ti ṣetán àbọ̀kù, sọ ti sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ sókí ní bẹ lẹ́nu àṣìírí orí ni ọmọ fi ṣàpèjúwe. Bọ́ọ̀bà tiẹ̀ wá bá ń sọ̀rọ̀, kò yẹ kó wá mú wọn tí ò dá tán dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí òkun ṣòkòtò, kó wá kó wọn lẹ́yìn wá bá rù mí ọ́fíìsì èmi rẹ. Àmọ́ kí lọmọdé rẹ mú wò mí wò, owó kan ìfún wò mí lọ́rùn, ọ̀tẹ̀ àwọn aráàlú lọ́rùn, èyí mò ń tọ́jà mi ńlọ́sẹ̀ ń wá. Bóyá wo ni kò palùdà kó o táwo rẹ ṣe, ohun tó o bá ń ṣe tó fi ń sá fún ọ, kó o yí i padà. Wá gbọ́ o, èmi ò wá lu ìbá ti jà wá o, wọn ò bá tirẹ̀ wá rárá. Fòwò mi lẹ̀ bó sì rí gbẹlẹ́tù àti kọ́nù.
Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ náà pé ò ní gbọ́, wọ́n ló lá gidigidi gan. Wọ́n wá tẹ́tí sílẹ̀ kó gbọ́ mi báyìí kí ewúrẹ́ mi tó kọ̀ọ̀kan pa. Mọ ohun tó ń ṣe o, mọ ohun tó ń ṣe o, kó má bàa rí ojú pípọ̀n mi.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ìgbà tó ṣe pé oògùn ló fi ń fa gbogbo àwọn aráàlú wa kọ́ wa máa rajà lọ́wọ́ ẹ̀.
Abájọ tó fi dàbí ohun tó fi jóògùn.
Má bá sọ nǹkan kan mẹ́bọ̀ tó múra bí àlùbọ́sẹ̀ eléwé ọ̀fẹ́ tẹ́ni tí ó bá sì tẹ́ tó kó tún fi àtẹ́tẹ́ di ara rẹ̀ ò ní balẹ̀.
Ìwọ tí ẹ̀sùn mọ́rí ilẹ̀ àti mú ẹni ṣókí báyìí ńlọba sí ọ́.
Wo kó wá máa gbọ́ o, a ti gbọ́ tàn rẹ dáadáa, kábíyèsí sì tiẹ̀ sì fọwọ́ sí wíwá táwa wà nù ìlú tó ń gbọ́, a sì ti gbọ́ tàn rẹ. Ebi wíwá olórí ibú tó wù yóò ní ìdíwọ̀n ìyìnbọn fún ọ lẹ́sẹ̀ náà.
Ayi mo sọ̀rọ̀ tán, ayi mo sọ̀rọ̀ tán.
Pa kíní burúkú yìí sọ̀rọ̀ jọ. Ó tún fi ẹsẹ̀ bú mi.
Ẹsẹ̀ rẹ ò tó lẹ̀ sọ́pa ọmọ ni.
Sórí wọn tiẹ̀, ìyá tí yóò jọ ló fi ń ṣeré. Àbọ̀ abálọ̀rọ̀ rẹ̀ ọ̀dẹ̀. Sọ wá fẹ́ gbọ́ bí ó yè wọ́n lò ní gbọ́ ẹ ṣòwárí Ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wà padà kọ́ lọ́dọ̀.
Kò sí ní tó ṣe fún àánú ìlú yìí, kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún àánú ìlú yìí. Tẹ́ ti gbọ́, kábíyèsí fọwọ́ sí dídúró wa, kò sì sí tí bàbá ńlá kú bàbá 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 bá yín lè ṣe fún wa.
Wo gbọ́ mi, bá a bá pòkó lómi fájá, tá a polongo lóyin fẹ́ kùn, ajá rẹ́ni tó mọ̀ gbé tiẹ̀ wá fún ó kú bàbá ńlá kú bàbá ẹni tí ó gbé tẹkùn fẹ́ kùn. Wo àjànàkú sì kọjá, mo rí nǹkan fìrí o, bọ́ ọba rí erin tó débẹ̀ kó o sọ fún wọn pé o rí erin. Wọ́n wà bímọ bọ́ọ̀bà fẹ́ tẹ́.
Èmi gangan lérin, èmi gangan níná, iná mi ó sì padà jọ.
Ọmọ farakóná bínú bá yẹra ọlọ́pọ̀n yọ yọ̀rá.
Kò ní gbà fún bàbá ńlá bàbá tó bá bá ìyẹn ní èmi náà nínú ìlú yìí.
Mi súnmọ́ mi bẹ́ẹ̀ súnmọ́ ó kábàámọ̀ kó wálé ayé.
Ṣọwárí máa padà jọ mọ irú èèyàn tí mo jẹ́ nù ìlú.
Ọ̀gbọ́n máa gbọ́ gbọ̀ngàn.
Ṣé bẹ́ẹ̀ mi ni máa padà fún èèyàn tí mo jẹ́ fún ọ̀rọ̀ inú ìlú yìí.
Ọmọ hànra rẹ léèmọ̀, ó bẹ́ẹ̀ hànra rẹ léèmọ̀ wò kò sí.
Mẹ́rin wọn ní kíni.
Ó borí tiẹ̀ burú kí bẹ́ẹ̀ kí ọmọ lẹ̀ mẹ́rin ìmọ̀ sá káàkiri àdúgbò ni. Ẹran gbẹ. Dákun ọ̀rẹ́ mi já lọ́nu ilé oje, àwọn lè jẹ ẹ̀gọ́. Dákun já lọ.
Òkú ajé.
Olóyè ọ̀tún.
Èèyàn kéèyàn.
Ti ya ń lẹ́nu pọ̀.
Lọ́nà wo?
Láàfin ọ̀rọ̀ bàǹtàbàǹtà báwọn tí mo mú wá, ó sì tẹ̀lé lẹ́yìn, ó sì kí n lẹ́yìn bẹ́ẹ̀.
Bóòlù à ń ṣe ń sọ ìbálògùn ẹ, kí ló fẹ́ kí n ṣe? O mú àbá wá, àbá tó sì mú wá àbá tó dáa ni. Dandan náà ní kákó rẹ nìkejì, bí àbá sẹ́nìkejì fún àbá, àbá sọnù.
Yọ sọnù, yọ sọnù.
Lóòótọ́ ìjòyè ni wá, kábíyèsí láṣẹ jù wá lọ, àmọ́ ìfẹnukò àwa àjòyè ní kábíyèsí ó pàṣẹ lé lórí.
Bẹ́ẹ̀ni, àti pábìrì kò tó.
Ọ̀dà tó bá wá dìjọ́ mi, kápẹ́ mi náà mo wá gbé àbá kalẹ̀, kí ló ṣe?
Wọ́n tẹ̀lé.
Nígbà pè ní múlẹ̀ nù.
Bẹ́ẹ̀ni, ọgọ́gọ́ ọ̀nà láláàké sọ tiẹ̀.
Ìdí jẹ́ múlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àdùnní ńlẹ́ sọba ọba ńlẹ̀.
Bẹ́ẹ̀ni, ọba wọn.
Ọ̀dà.
Àdùnní à.
Bàbá rẹ̀ ń kí ọ.
Ọmọ òkú òjò n kò ní sí ọ, kò ní sẹ̀mí rẹ̀.
Ní àṣẹ.
Okú àtẹ̀mọ́ra o, okú mọ́kàn, okú ara líle.
Ẹ ṣeun.
Wọ́n bára jẹ́.
Àṣẹ.
Wàhálà ò ní sí ọ.
Ẹ ṣeun.
Àárọ̀ lórí Ọlọ́run ní jó orí kalẹ̀ o.
Wò ó máa wọlé lọ.
Ẹ ṣé o.
Àdàǹgbò gbogbo ẹ̀ náà dàrú.
Máa wọlé lọ.
Ó ṣe mí.
Balógun, ìbànújẹ́ kan tí mo ní lákòókò ìlórí òun.
Ojú mi pọ̀.
Láti jọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, sọ̀mọ̀ pé ọmọ yìí ò kò dunnú àárọ̀ dalẹ́ rí. Ìbànújẹ́ yìí ni kò jẹ́ kò mú. Nígbà mo wá wò pé ọgbọ́n ò là tún dá ni mo ní ọba ń wá Kúdáìsí lọ. Kò sí tí mo fẹ́ fi Kúdáìsí ṣe. Pé kó kàn bóde bóyá tiẹ̀ tún pàdé àwọn ẹgbẹ́ ẹ̀ kí wọ́n jọ ṣeré ṣàwàdà, bóyá ara rẹ̀ á tún túká. Ọ̀tán.
Atẹ́gùn ọ̀fẹ́ sí. Olóyè ọ̀tún, kò sẹ́ni tí ó ṣe, kò sẹ́ni tí ó ṣe. Ó ṣe àgàdàǹgbò tán, gbogbo ara àgàdàǹgbò ọ̀yá mọ́. Ó rí oyin fẹ́ lọ ní kókó ginu, àfẹ̀mọ̀lùjọ́ lọ ní sáà tiẹ̀.
Ọ̀rẹ́ ní wàá bàṣírí ọ̀rẹ́. Ẹ wá dákun, ẹ bá ń bá a sọ̀rọ̀. Ìwọ náà rán ni pè é lọ́dọ̀ yín lọ́hùn-ún. Ẹ bá ń bá a sọ̀rọ̀, ẹ bá ń bá a sọ̀rọ̀, kára rẹ̀ ó túká. Ìgbà náà nínú èmi náà ó tó dùn. Ẹ dákun.
Yóò ṣe mí, yóò tú ọ̀ka, á sì ṣe bẹ́ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ kan wà fún wọn náà, olóyè ọ̀tún. Ìwọ náà mọ̀ bàrà jẹ́. Mọ́ kejì ọmọ yìí o.
Irọ́, èmi ò wo ìrònú wo mo fẹ́ rò.
A máa bá a sọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ yóò fi bí kankan yé ni. Ọ̀rọ̀ yóò fi bí kankan yé ni mọ́ o. Kàkà kó dẹ̀ ó lè koko. Kàkà kó rọ̀ ilẹ̀ ó lè koko.
Àdùnní, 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 Àdùnní.
Ìyá mi, mo ń jẹ́ yín.
Kí ló wá ń rò tó tó báyìí? Ah! Àdùnní.
Ìyá mi.
Àdùnní.
Ìyá mi, mò ń gbọ́ yín.
Látàárọ̀ tó ti gbé ẹ̀fọ́ ìwáta, òfò ẹyọ kan sínú apẹ̀rẹ̀ yìí. Àdùnní, jára rẹ̀, jára rẹ̀. Bọ́kọ bá kú, ọkọ láàfẹ́. Bọ́kọ bá kú, ọkọ lèèyàn fẹ́. Ọlọ́run mọ́jọ lódì rí ó kú, bájọ́ lódì rẹ ló kú. Bọ́lára lé ọmọ fẹ́ lòmíì, kódà ẹni tó súnmọ́ bí ìsan ọrùn ni ó tún fẹ́. Kò fẹ́ gbọ́ àbí kí lójú wa ò rí rí? Torí ètò ọ̀ka gidi borí kò rántí mbẹ́lẹ̀ yóò tújú rẹ ká, tújú rẹ ká, jára rẹ, jára rẹ, ọjọ́ ń lọ o.
Ìyá mi, ẹ ń pariwo bọ́kọ bá kọ ni ọkọ là ń fẹ́. Ẹ dákun, nígbà tọkùnrin kò wá bá mi, ṣé lọ́mọ bá wọn ni? Ẹ ìní lọ́mọ bá wọn.
Àdùnní, ojú rí ọ̀tá mi, ojú rí ọ̀tá mi. Tújú ká náà ń pè ní tó ń ṣe. Ọ wà lé láàárọ̀, ọ wà lé lọ́sàn, ọ wà ní ìrọ̀lẹ́. Kò sí pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi rèé o, ẹ jẹ́ á lọ ṣeré o. Kò sí pé àwọn aládùúgbò rèé o, ẹ jẹ́ ń ṣe bá. Ìwọ nìkan sá do, ọ wà á máa lọ bí odi. Bẹ́ẹ̀ ni bí wọn kí ọ tipátipá ló fi ń dáhùn. Ọ máa lọ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ, ó múra láàárọ̀, ó ṣe dáadáa. Àwọn ọ̀rẹ́ rẹ, ẹ jọ máa ṣàwàdà, ẹ jọ máa ṣe. Kò sí yìí ń bẹ̀ fún ọ, àfi kọ́ sámọ̀ dárìn so, àbí kọ́ dájọ́ kókó wá fọ́ lẹ́rán báyìí. Àdùnní, èyí tèmi ń bọ̀ ọ sọ, kó o la etí rẹ kó o gbọ́n tí mò ń sọ. Wọ́n kò fẹ́, wọ́n kò fẹ́, wọ́n kò fẹ́, àṣejù ti fẹ́ wọ̀, wọ́n kò fẹ́ o. Nígbà tí ìṣe pé wọ́n àti ọkùnrin tí kì í ṣe pé ẹ̀ múlẹ̀, kí ló dé?
Ìyá mi, ẹni ìwọ kọfẹ́, ìwọ kọfẹ́, ṣé ìmọ̀ lọ́mọ ọkùnrin káàkiri ni? Ṣé bí tí ń bá lọ lọ́yẹ káwọn ni wọ́n pè mọ́tò sì pè mí, èmi náà sì ń lọ fúnra mi. Ẹ wò ìyá mi, ẹ wò ó sún èmi jàre.
Àdùnní, kò sẹ́ni tó lè pè ọ́ bó o ṣe ń ṣe o. Láti bí ìjarun sísìn, aṣọ kan náà ló ń wọ̀. Tó o bá wẹ̀, tipátipá ló fi ń para. Tó o bá ń rìn lọ náà, ó máa rìn bí ẹni tí ẹ ń tì ní. Kò sí ní afẹ́, kò sí ní oge, kò sí ní tó lérè tó fi wùyàn lára rẹ̀. Ṣé bá ni wọ́n ṣe é pèèyàn ni? Ṣé orí ní ìsìn nígbà tó bá túraká, tó jí láàárọ̀, tó wẹ̀, tó múra dáadáa, tó lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ, tó lọ àwùjọ àwọn èèyàn, tẹ̀jọ́ ń ṣeré, tẹ̀jọ́ ń ṣàwàdà, àwọn èèyàn ò ní rí ìbànújẹ́ lára rẹ. Ní ìsìn wọn ti rí ìbànújẹ́ lára rẹ, lọ́hùn ní bọ̀ nínú jẹ́.
Ìyá mi, ẹni tó kàn ló mọ̀ o. Èmi mo mọ ibi tí bàtà ti ta mí lẹ́yìn ẹsẹ̀ o. Èmi mo mọ ibi tí bàtà ti ta mí lẹ́yìn ẹsẹ̀, kò lè yé yín o.
Ṣáà wọ́n kọ fẹ́, wọ́n kọ fẹ́. Bí bàtà bá tọ́ lẹ́yìn ẹsẹ̀, bá tọ́ lójú ẹsẹ̀, ọ̀sán lọkọ̀ náà ni.
Ẹ wò ìyá mi, ẹ wò wàhálà yín gan tẹ̀ tí wàá pọ̀ báyìí. Kí ló dé gan-an? Ẹ sì pariwo kí n wọkọ̀ fẹ́, kí wọ́n fẹ́. Ṣé lè lọ́mọ ọkùnrin káàkiri àbá ni? Tó bá pè mí ní pè wọ́n, tó sì pè mí wà ní lè para mi.
Gbogbo ẹnu lára rẹ. Sáwọ́ ọkọ̀ fẹ́ ń tèmi, wọ́n kọ fẹ́ ń tèmi, wá wòran èkó àgbo, wọ́n kọ fẹ́.
Ẹ ṣeun, ẹ máa wọlé. Ọ̀rẹ́ wa, ẹ kú jókòó. Ṣé ìbínú, mò ń bọ̀.
Ẹ lẹ́.
Mò ń bọ̀ wá. Kò tọ́pẹ́.
Bójú bá yẹjú, kóhùn má yẹ o.
Òun ò lè yẹ ẹ̀yin ni kẹ́ ẹ ṣe ń pa pàápàá kẹta kọ́mọ́ kébé bí awọ bàbá ìsọ̀nà.
Àwa náà ní pẹ́ ká tó wà, ètò ẹ̀ náà la máa lọ ṣe ń sìn.
Kò burú. Ẹ̀yin ẹ̀ka ohun tẹ́ ẹ kà tán, ẹ̀ka kíá, àwọn tó nílò aṣọ ti ń dúró. Ṣé ẹ ti wá rí ìtẹ́ ẹ fẹ́?
Ẹ kú ọrọ̀ ajé o. Ẹ mo ti rí sórí èyí tí ń bẹ lọ́wọ́ mi gangan, ọ̀rẹ́ yẹ̀wò.
Eléyìí gangan.
Òun ni mo fẹ́. Nǹkan kì í bẹ́ẹ̀.
Yóò wá tó mélòó lẹ fẹ́ o?
Àwọn 20 la fẹ́ wọṣọ yìí, èmi àtàwọn ọ̀rẹ́ mi. Ọ̀ sì bá ń wa kó pé.
20. Ẹ yóò wá tó gbà wo lẹ nílò rẹ̀?
Ẹ tá a bá fi róṣùpá kan sí sìn.
Òṣùpá kan. Ẹ ó dà, bàbá tiẹ̀ wá rógún gan, ẹ lọ ra yòókù lọ́dọ̀ wọn tí ń ṣòwò òru tiwa báyìí.
Èwo ló wá dé? Mọ́gbẹ̀yìn wa o. Mo ráwọn èèyàn ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé mo wá bọ̀ o, torí mo mọ̀ pé wo ọ̀dọ̀ rẹ láti dé rí. Mọ́ yírùn padà, ogún mo fẹ́, ọ̀dọ̀ rẹ mo sì fẹ́ ti rí, bá mi wà.
Ẹ̀dá ẹ̀ ń kúkú wa tàìwá sí wa jẹ́.
Ọ̀gá
Wo ìwọ gbẹ́lẹ̀ eléyìí lọ́mú kọ́ ọ mú wọlé, mú wọlé, mú wọlé. A bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀ ní kọ́mọ́ kébé. Ẹ ṣeun.
Ọ̀kàrẹ̀.
Ẹ kú gbà gbogbo, ẹ kú gbà gbogbo.
Ẹ yé mi wá máa lọ.
Ẹ̀dá ẹ ṣeun.
Èmi ló wáá dé tó wáá dúró kalẹ̀, èmi ló dé.
Bó lọ́hùn. Èmi ló dé lọ́rẹ̀ o.
Yóyè ìpàdé àwọn ọ̀dọ́ yẹn gbomi mu.
Ọgbọ́mi sí ọ̀sì.
Ní tí mo lérò kan mo bá wọn. Ọ jẹ́ mọ̀ pé wọ́n mọ̀ fẹ́ ṣe ọdún èwe ni.
Wọ́n fẹ́ sọdún èwe.
Wọ́n fẹ́ sọdún èwe ni o. Kódà gbogbo aṣọ tán fẹ́ lò báyìí, ọ̀dọ̀ wa náà ti fẹ́ rà.
Ọwọ́ mọ̀ kún, ọwọ́ kún o.
Yíyan nìkan ni. Kódà ajá ti wọnú.
Kò tó òṣùpá kan mọ́.
Arákùnrin tó kúrò níbí aṣọ bíi 20 lọ́mọ nílò òṣùpá kan lọ́sì fẹ́.
Bó láti afẹ́ sí?
Bóyá ká wọ́wọ́ kún wọ́ o.
Ká tètè pe aláṣẹ kó wá bá wa wá àwọn èèyàn sí o.
Àfi ká yá pé o. Ìwọ ọtí tó kó sọ̀rí ń pọ̀ mọ́ àlè lọ́fẹ́ yà tó bá jẹ́ pé oúnjẹ ọmọ jẹun ìgbà tó o bá fógún ọdún pinlẹ̀ wèrè ìgbà ọ̀la tó fẹ́ rìnrìn wèrè wò ní gbàgede kọ́ kásọ kásọ tì tó bá jóúnjẹ ọjẹ.
Èmi mo sọ fún ọ pé mọ́lẹ̀.
Kábíyèsí o, kábíyèsí o, Kábíyèsí o, kábíyèsí.
Kábíyèsí bàbá.
Kábíyèsí, ó jọ ń pé ẹ rí ohun tí mò ń rí o. Elédùà ló ní pé ká sọ̀rọ̀ ká sì forí rẹ̀ tì síbì kan. Abẹ́ẹ̀rí bí eku ṣe ń ké bí eku ni, tí ẹyẹ sì ń ké bí ẹyẹ, gbogbo rẹ̀ sì ń lọ létòlétò. Àbí kí lẹni mo wí?
Ń lọ létò lóòótọ́ o, ká má parọ́ tara wa jẹ, ń lọ létò. Bàbá àtàwọn ìyálóde àti ìyálọ́jà gbogbo wọn lọ́mọ̀ pé nǹkan ń rọ̀ sọ̀mù. Ká má parọ́ tara wa jẹ, àwa tá a jólóyè gan náà a mọ̀ wípé nǹkan dẹra fún wa díẹ̀, àdúpẹ́ o. Àmọ́ ojú tèmi fi ń wò àwọn alálẹ̀ ló ṣe é. Ẹ mọ ọmọkùnrin tọ́sẹ̀ wọlé òun tó wá sínú ìlú wa tó lálẹ́ wà bí ó yẹ òun, òun ló kóre dé. Òun gangan làbá máa pè lákóredé. Òun ló kóre wọnú ìlú yìí látìgbà tó ti dé. Bàbá, nǹkan rọ̀ sọmú o, ká má parọ́ tara wa jẹ. Àwọn ìyálọ́jà ìyálájẹ gbogbo wọn lọ́mọ̀ wípé ọrọ̀ ajé ìlú gẹ́gẹ́ nílùú yìí kò sì ní bàjẹ́ fọmọ wọn. Àmọ́ ṣé mo pé ojú inú lè jọ máa ń lò n tí mo fojú wo ni wípé bó ṣe kóre wọlé òun tó kóre dé òun, a gbọ́dọ̀ kíyèsí kọ́mọ̀ wàá joyè ẹ̀gà tó fẹnu kọ́lé tó tutù tí ó tó wàá kóre òun padà kúrò nínú ìlú wa yìí. Ṣé mo pé yóò burú díẹ̀.
Balógun, àgbẹ̀dọ̀ àgbẹ̀dọ̀, èmi ni bí yóò sọ pé a ṣe nílùú yìí, ó jẹ́ pé bó ṣe kóre wọlé yóò tún kóre dáta.
Olóyè, ẹ má rò báwọn, ẹ má rò báwọn. Ọ̀rọ̀ ńlá ni Balógun sọ kalẹ̀ yìí. Ẹ rántí o pé àwọn bàbá wa níbẹ̀ èṣù bá jókòó tán èṣù ó lọ. Tẹ́ṣù tiẹ̀ náà bá jókòó tán ṣé kò lè lọ ni? Ṣùgbọ́n bàbá ti sẹ̀kì mọ́mọ́ ajá lọ́rùn awọ́ ò lè tọ́jọ́. Ẹ jẹ́ á wá nǹkan kan fi dé lẹ́sẹ̀ mọ́lẹ̀. Èrò kékeré tẹ̀mí ronú kábíyèsí.
Ẹ ṣe rí bí ẹ ṣe ń sọ ohun, bẹ́ẹ̀ nínú mi ń dùn sí yín. Alálẹ̀ ó sì bá ń kẹ́ gbogbo yín, ẹ ní ṣubú dànù. Àmọ́ tí mo fẹ́ kó yé yín ni pé àjọrò náà ń pè ní ìjẹrò ní kíkẹ́ ìdágbó ṣe o. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ká ṣe tí ó fi yẹ wá táwọn alálẹ̀ ó sì fi máa gbé wá lẹ́yìn, ẹ̀jẹ̀ àjọsọ kájọ sọ kókó náà kẹ́lẹ́dùn wá sí gbà fún wa.
Kábíyèsí, ìmọ̀ràn tèmi ni pé àbá sì tulẹ̀ fún o, kó fi dá gbogbo àrà tó bá wùn tó bá fẹ́ dá, kó fi dáko lọ bí bàbèsùá.
Ọ̀rọ̀ gidi ní ń bẹ lẹ́nu rẹ. Bàbá, Ọ̀rọ̀ ni Yálóde sọ yìí o.
ọ̀rọ̀ ni ọ̀rọ̀ wà ń bẹ o. Bàbá ní tanra wa, ọ̀rọ̀ wà ń bẹ.
Bàbá olóyè ọ̀tún àṣìpa ọ̀rọ̀ lọ́tọ̀ òun ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Eyín nìkan kọ́ mẹ́bẹ́ẹ̀ mọ̀ pé àwọn obìnrin iyọ̀ ayé ni wọ́n. Á tún wá mú kejì á fi gbáǹdì tó túmọ̀ sí wípé á wo bí nǹkan. Á fún láyà. Bá a bá ti fún láyà ó ti ní gbòǹgbò ní àhínú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò síbi tí ń lọ mọ́. Bọ́ bá ṣòwò lọ gbá tó ṣòwò lọ àwo yín padà bọ̀. Ọmọ olúwa ìlà fún.
Balógun, ẹ bá jẹ́ ọ̀rọ̀ rẹ̀ kàrò dáadáa. Níbo láti róbìnrin tá a fà fún, àbí ṣé ayaláya nílùú láàfin fún ni? Ṣùgbọ́n o, ìmọ̀ràn tèmi ni ẹ bá já relé aláwo ká fowó kan ká fi kéjì ká fi tó ọmọkùnrin mọ́lẹ̀.
Ọ ẹ fi inú lẹ̀. Bọ́bá jẹ́ ń pàtẹ́yìn wọn fún ẹ mójú kó ń bí eyín péké náà.
Pé ká fún lóbìn. Kábíyèsí, ṣebí lórí ọ̀rọ̀ kílùú yìí ò lè dá.
Kíre wa tó wọlé.
Kó má bàa jáde. Balógun, ọmọ rẹ̀ ń bẹ nílé. Àdùnní.
Àdùnní rẹ̀ kan.
Bá a bá fà fún nǹkan ṣé kò bójú mu ni.
Ọ̀tún òkú làákàyè ọdẹ àbáhùn rẹ́gí kó rẹ́gí bó ṣe sọ̀hún Èmi sì tẹ̀lé bẹ́ẹ̀.
Èmi gan faramọ́.
Káfà fún un bàbá, ó ti donílé nù.
Balógun ọ̀tún, ẹ̀yin olóyè, sẹ́ẹ̀rí mi bá ti wẹ̀yìn báyìí tí mo rẹ́yìn lẹ́yìn mi, inú mi á sì máa dùn, ara mi á sì máa yá, kò ní bàjẹ́ fún yín. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ti sọ̀hún bẹ́ẹ̀ láti sí o, alálẹ̀ ó sì jẹ́ kó gbà fún wa. Ẹ̀kẹ́ tó wá lọ, àwọn olórí mi wọ́n ti pèsè àwọn nǹkan jíjẹ ní mímu ní tó òní ètò wa yàtọ̀, bẹ́ẹ̀ bá tún lọlé ẹ̀ tún mú nǹkan lọlé.
Kò lè ṣeé ṣe o. Ẹ gbọ́ nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu ni. À ń wúrú ẹ̀ ń wúrú. Ṣé tọmọ yín lẹ́ ṣe ni àbí tẹlòmíì? Ẹ wò ó, bí ẹ bá lé gungun bàbá wọn òjò tó bá ní òjò mọ́ wọ́n imú ní sí o, wọ́n imú ní sí gbogbo tó bá lè ṣe láti ṣe tọmọ yín kí bí ó yóò fi ju tọmọ yín ní ká ṣe o. A sì wá ń sọ̀rọ̀ ẹ ń wí kan mí lọ́rọ̀, ẹ mi ò mọ ẹ wá kànṣe sí ni o.
Ìyá wẹlẹ́wà, kí ni tí ọba yìí rí? Dúró tó ké tí a kò ń gbà tí mò ń sọ̀rọ̀ ni. Ìtọ́ àmọ́ balẹ̀ kó tó padà ẹnu ni. Àbí kí ni tí ọ rí? Tọ́jọ́ yìí pé gbogbo wa la wà láàfin àtàwọn olóyè, ó sì máa ń pàtàkì oyè mi nínú ìlú yìí. Balógun ni mí, aláṣẹ sì ni mí nínú àwọn olóyè, tá a sì fàṣẹ sí, tá a fò tẹ̀lú pé kí bí oyè òré èéfẹ́ ọmọ ọ̀tún. Ṣé kí n tún wá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Àbí kí ni tó ń wí? Àjẹpẹ́ mo kọ́rọ̀ mi jẹnu. Kò sí ní tá a ṣe tí o ká nígbà míì ni kó tó dàsìkò yìí, èyí ń ṣe gbọ́. Ṣùgbọ́n léyìí tá a wà yìí, yóò pọ̀ sókè rajà ni, yóò fẹ́ lówó ẹlòmíì fẹ́.
Bàbá mi, gbogbo ìtẹ́ ẹ̀ sọ kì í ṣe tèmi o, kì í sọ̀rọ̀ mi rárá. Sọmọ ẹni ọmọ ìṣèdí bẹ́ẹ̀ kí wọ́n filẹ̀ kẹ̀ sí di ọmọ ẹlòmíì ni. Mo ní mo rẹ́ ẹni tó wù mí, ẹni ẹ̀yin ti dá sọ́rọ̀ kan lẹ́yìn ààfin o. Ẹ wo bàbá mi, ẹni tó wù mí kì í fẹ́ ni. Ṣé bẹ́ẹ̀ náà lè mọ̀ pariwo kí lọ́mọ kan wá, kí lọ́mọ kan wá. Mo sì tún rẹ́ ẹni tó wù mí ní ìṣe sọ pé rárá. Ẹ wò bá mi tẹ bá ń kọ tẹ́sí tí mo fẹ́ yí para mi sí lọ́rùn.
Ó tí ẹ ní kú, ó ní kúkú kankan kú, kò ní para rẹ o. Gbogbo tẹ́bà ṣe lẹ́ máa wá bẹ́ẹ̀ ṣe ṣe o. Ẹ wò ẹ gbọ́, bẹ́ẹ̀ bá lóun ó sòkú bàbá ẹni tó tún wá lóun ò ṣe mọ́, wọn imú ní sí i, ó tẹ́ lọ́rùn ni ò ṣe mọ́. Ẹ wò gbogbo tẹ́bà ṣe tí bí ó yóò fi di tọmọ mi lẹ́ ṣe o. Èmi ò mọ gbọ́ tẹ́ dá sí o, mọ gbọ́ tẹ́ dá sí o.
Ìyá mi ọmọkọ yín sọ̀rọ̀.
Àrékérekè ń bẹ láyé.
Ìyá Àdùnní, ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́, ẹ̀fọ́ ń bá rò máa jẹ̀kọ. Ire mà wọlé tọ̀ wá wá o. Àṣé mo ṣẹ̀ṣẹ̀ wá gbàgbọ́ ni pé lódodo bókun ẹ̀mí bá yí bí pẹ̀tì, kò sígbà tí ò ní já bí bànújẹ́ bá ń rí bí pàgọ́ sí lọ́kàn
ẹni. Bẹ́ẹ̀ ni baálé mi, ọ̀rọ̀ lẹ́sọ.
Ó ní ti Àdùnní wa yìí, àmọ́ a dúpẹ́ o, oríire wọlé tọ̀ wá wá o, ayọ̀ wọlé ìwá o, àfi ká kí ayọ̀ káàbọ̀ o.
Baálé mi, ẹ là hàn mí.
Ọ̀rọ̀ wa ti dẹjá sáyọ̀. Ẹ ṣeun. Ààfin láwa o, ibi a ti ń sọ̀kan ṣèjì, kábíyèsí wa ní ẹ dákun ẹ pààyàn tì, ọ̀rọ̀ kan máa ń da ọkàn òun láàmú. Ọ̀gbẹ́ni Abíóyè oníṣòwò yìí, bóò láti ṣe tá a fi tẹ̀dí ẹ̀ mọ́lẹ̀ sílẹ̀ yìí, torí bọ́ bá fi lè palẹ̀ ẹrù ẹ̀ mọ́ tó kú òun bí ìlú ọmọ tó padà sí bó ti wà tẹ́lẹ̀. Ọgbọ́n wo la lè dá tá a fi lè fìdí ẹ̀ múlẹ̀ láàrin ìlú? Ọba ní kálukú ó mọ́gbọ́n wá, kálukú wá dorí kodò, kálukú ń ronú.
Ẹ baálé mi, èyí ò sì wá kàn ẹ̀dẹ̀ tíá. Mo ló ṣe kàn ẹ̀dẹ̀ tíá.
Ó ṣe wò mọ́ wàhálà. Yóò dáa fún ọ. Kálukú bá wò pé ọ̀rọ̀ làákàyè ni. Párátẹ́nìkan máa bà wá lọ́ba ní ẹ jẹ́ fún lóbìn, ká pa gbogbo àṣà ọmọ wa gbọ́dọ̀ lọ́ọ̀ dálẹ̀, ká pàtì, ká fobìnrin ta lọ́rẹ. Bó bá ti lọ́mọbìnrin tó jọmọ ìlú wa níhìn, bó tiẹ̀ lọ yóò tún máa padà wá. Gbogbo wa náà bá fara mọ́ àbáhùn làbá gbà wọlé. Wọ́n bá ní ẹ̀ ń bò láwà tí wàá róbìn tá a fẹ́ fún báyìí, irú ẹ̀ ó sì nírú obìnrin tó lè fẹ́. Ẹ dákun o, bẹ́ẹ̀ bá ní kó ọ̀rọ̀ mi dànù, Àdùnní ń bẹ lẹ́ẹ̀dẹ̀ o.
Ìyẹn Àdùnní tèmi náà.
Bẹ́ẹ̀ ni, párá ni Balógun bá dáhùn, Àdùnní gan-an ló dáa jù, Àdùnní gan-an lòún fọwọ́ sí. Pé bàbá sì wò dáadáa, ọmọkùnrin wọn àti Àdùnní wọn bára wọn mu o. Ó yà mí lẹ́nu lónìí, gbogbo ara ni Balógun fi mọ́ ọ̀rọ̀ ọ̀hún. Kábíyèsí, ẹ pàṣẹ kí wọ́n lọ́ọ́ mú Àdùnní wá fún un. Mo bá pe Balógun, mo bá fetí kò létí pé ọ̀rọ̀ Àdùnní ọjọ́ kan jẹ́ǹdélé Kí n bi léèrè, kí n mèrò ọkàn rẹ̀ náà kó tó di pé à ń fi gbogbo ara mọ̀ tí mo ṣe pé ìrètí délé wa nù ún o.
Bàbá mi, ìbéèrè tèmi fẹ́ bi ẹ̀yin ni pé ṣé Abíóyè ṣó ti fara mọ́?
Àṣẹ kábíyèsí ni. Kábíyèsí ló pàṣẹ lónìí ló ń tẹ̀ pé ọyá kí wọ́n sì fún lóbìn lójú ẹsẹ̀.
Wọ́n èyí ohun tó bàbá ti wíwò.
Ẹ ìyá Àdùnní, wọ́n á bá ń bi ọmọ rẹ léèrè ṣọ́ faramọ́.
Àdùnní, ọ̀rọ̀ lọ́gbọ́ tí baálé mi sọ ń gbọ́, ṣé o faramọ́ àbó ò faramọ́?
Ah. Ah. Mo ti rí ọmọ mi báyìí, ọjọ́ pẹ́ kó rẹ́rìn báyìí.
Bá mi akáyín ọ̀yọ́jọ́ gẹ̀dẹ̀.
Ó ní kí n ọmọ tó ṣẹlẹ̀ ju gbogbo èyí tó ṣe yìí kò tí ì bá èmi ní ara mu. Ẹnu ẹni là á fi kọ méje, sótẹ́ Ọlọ́run àbí ọ̀tẹ̀ Ọlọ́run.
Bàbá mi, ó tẹ́ mi lọ́rùn, yóò sì ṣe é ṣe.
Baálé mi, ibi a fẹ́ gbin obì sí, obì ti hù mẹ́.
Bẹ́ẹ̀ bá rà tẹ́ ẹ fi tẹ́ ẹ kó àwọn nǹkan ọ̀sìn síbẹ̀, kòkó lẹ́fẹ̀ẹ́ fi gbìn ẹ, ó tún lọ, ó tún lọ, ó lọ síwájú.
Nǹkan ọ̀gbìn náà sì wá burú jù o. Ìbá bá fi nǹkan ọ̀sìn síbẹ̀ yọ bí ẹlẹ́dẹ̀, bí kéèyàn sin ẹlẹ́dẹ̀,
bí màálù, bí ewúrẹ́, àwọn àgbébọ̀ irú ẹ̀jẹ̀ mi máa ń ṣe ẹ bá fi bẹ́ẹ̀. Ìṣeré bí àwọn sì kékèké ìgbà wọn bá fi dó bí ọdún mélòó wọn ti dàgbà.
Bíóyè, mo sọ fún ọ náà, mo ní èmi sì ń padà bọ̀, mo sì ti wá dé báyìí o. Ojú èmi rẹ ti wá padà jọ fi ojú kanra báyìí. Lónìí ni ọjọ́ rẹ wá pé o.
Ìpín ń bẹ lójú rẹ, èmi ò lè wojú rẹ. Bóyá kó o yọ ní tí bá ń bẹ lójú rẹ. Èmi ló kọ́ kí n burúkú yìí bàbá ń gbò wá ní àṣálẹ́ gan-an. Ojú wọn ò gbóbì kan ṣe ló ń wọ̀ ràkọ̀ràkọ̀. Ojú mọmọ tó wá wá ìgan mo fi wá rí wọn pé ẹ̀yin kìíní burúkú tẹ́ ẹ dàbí ohun tó fi ń nuwọ́ yìí bóore léyìí ọmọ mú pẹ́ lẹ́yìn ìyá rẹ̀. Jọ, mo wí fún ọ, mo ní bọ́ọ̀ bá rí mi ṣé lèmi rẹ kó o yé kérò lẹ́yìn, kí ló fẹ́ gangan? Adákẹ́ ẹ̀ bìlà kẹ́ ń jẹ́rán lọ́nà.
Ó ti wá yé mi báyìí. Mi ò mọ̀ pé ohun tó yìí máa padà ti ẹnu rẹ jáde náà nù. Ayé rẹ ti padà ta tó ti mọ̀.
Ẹ dákun, ẹ dákun. Ẹni àná, ẹni tó ti bọ́rẹ́ lẹ́fun, ebi bẹ́yìn ọ̀bá mọ̀ gbé, yóò sì gbé padà bí ó ti gbé, yóò tó tó gbé. Bọ́bá wá rí pé ò rí gbé, tó rẹ́ni tó mọ̀ gbé, ó sì tẹ̀lé ẹni tó mọ̀ gbé, ó lọ́ọ́ bá pé tó dákun, bóun ló ti ń gbé tó fi ń rí i gbé. Nígbà tó wàá ba gbogbo ẹ̀ jẹ́, ọwọ́ amú kògbókògbó òmu méjì lẹ́yìn ìka rárá, èyí tí ọmọ mú pé tí ń wò bí tí ó kù lọ́la lọ́wọ́ kó wọn lẹ́yìn. Ọmọ dàrán, ọmọ dàrán, mo máa ń sọ fún ọ, ìgbéraga sá wọ̀ lẹ́wù, okó ìgbéraga sọ́rùn ẹ, ìgbéraga sì ni ìní máa ń síwájú ìparun ẹlẹ́tẹ̀ẹ́jọ́ ni.
Ṣé fi jà sí ọ ni?
Igbó jẹ́ pé ayédèrú nǹkan lẹ́ẹ̀mọ́ ta.
Kí ló dé? Ṣé wọ́n nìkan ni láàrin ìlú ni tó ń tolẹ̀ ẹni ìyà?
Ẹ wo wo, a ti kì ọ́ nílọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n lónìí yìí ni ọjọ́ ìjìyà rẹ pé.
Ṣé o fẹ́ gbọ́? Òní yìí ló gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹ̀bọra tó gbọ̀run lọ.
Ẹ ó tiẹ̀ ti wá dà bẹ́ẹ̀. Èmi ò fẹ́ kó ẹ mọ́ wọn tẹ́lẹ̀ torí pé èmi ò bọ́ lọ́rọ̀ tẹ́lẹ̀. Mi ò bá tiẹ̀ wà, àmọ́ mo rí i pé o fẹ́ darapọ̀ mọ́ wọn, o sì ti darapọ̀ mọ́, màá wá kó ẹ mọ́ wọn. Ẹ ṣòwárí tọwọ́ tẹsẹ̀ ni àwọn kò ọgbà àbọ̀tán ní ṣàwùrù bòdì tiẹ̀, àtọwọ́ àtẹsẹ̀ ejò làkìrí ìta. Ohun tó fẹ́ kójú ẹ̀ rí lónìí lónìí náà ni ojú rẹ̀ máa rí. Kò pa yín.
Ọdí aṣọ lọ́wọ́ adẹ́rọ̀ afàrọ̀ amẹ́rọ̀ wáyé.
Ẹ má bẹ̀rù, kò sí nǹkan kan.
Kíbi ó padà sórí oníbi, kásàsì ó padà sórí alásàsí, orí ìfahùn ẹ̀dọ̀ kì í dìgbín. Ibi òkìtì ọ̀gbọ́n bá forí sọlẹ̀ sí orí ara rẹ̀ ní sọ̀lẹ̀.
Ojú ara mi kú. Jà fún yín. Ikú wo ni èèpẹ̀ ta lójú ràn? Ẹ̀dọ̀ yín ti kú lédì iye mi. Kẹ́lẹ́kẹ́lẹ́ ńlá ń lu kóso. Kùlùkùlù báyìí là ń la gbogbo òrìṣà yìí tá a bá lù tí ò bá dún àjẹkù ti jẹ́wọ́. Bí mélòó mélòó rẹ̀ sáwọn ọmọ rẹ̀.
Ó pa mí láwọn rẹ̀.
Ọlọ́rẹ̀ o, àwọn òbí wọn mo bá kẹ́dùn. Ojú ní kọ́mọdé wọn tó kú ń pín níṣín. Mẹ́bí bọ́ bá dàgbà tán wọ́n padà kú náà ni. Ikú wọn yá ni. Wòmí wò, àwí ìfọ̀hún ní ti pẹ́pẹ́yẹ. Panumọ́ àbò kì í jábọ̀ wíjọ́. Panumọ́ àbà kì í jábọ̀ fọ̀hún. Gbogbo yìí ti ń bẹ́nu rẹ̀ tó fẹ́ sọ kó bọ́n gbénu rẹ̀. Máa wọnú ìlú lọ. Mọ́ ọ lọ kí n tó yíjú padà sí ọ. Bíyàn mi ò bá tiẹ̀ wá jẹrin, bàǹtàbàǹtà rẹ̀ ò bọ́ lẹ́rù. Àwọn òbí tiyín mọ kíkú oríire. Wọ́n rọ́mọ sin, wọ́n padà fọwọ́ ọmọ gbọ́mọ sin. Ká dáa fún yín láì. Bíyàn mi bá wá jẹrin bàǹtàbàǹtà
Ṣé bàbá rẹ lálápinni ni?
Èèyàn mọ̀ sórí òwò tí mò ń ṣe ikọ̀ wa ní dira kọ́.
Ẹ láti jẹ́ èmi àti ẹ ti ń rìn wọn ò yọ rúru àwọ̀ báyìí.
Ó sì ti mú báyìí.
Olórí ibú yà dá. Bọ́bí!
Ọ̀ ń bẹ̀rù. Ń bọ̀ pọ́kùnrin ni ó ní. Ọmọ dọ̀rọ̀ nù ogi. Ọ̀dà súnmọ́ mi.
Ẹ pé ń wá.
Mọ̀ bọ̀.
Kí n má bọ̀.
Ẹ mọ̀ bọ̀.
Ẹ dákun. Bàbá o.
Lọ kí bàbá rẹ̀ ń lè.
Ìgbà ìpàdé mi, ẹ pẹ́gbẹ́jì ní oníṣòwò lẹ́pẹ́ra yìí. Èèyàn méjì lọ́mọ ti wù yìí.
Èèyàn máa sọ̀rọ̀ òwò tí mò ń ṣe ikọ́ má dira. Sọ̀rọ̀ ilé ayé yìí. Bọ́ ọ bá jọ pa òkú gbé, mọ́ dira o. Ẹ já lọ.
Bó o bá kú, òkú gbé. Bàbá mi mo ti ń bọ̀ o.
Ẹ ti kú, ẹ kú gbé.
Ọ̀kárí yọ̀dà fún ọ.
Lẹ́yìn náà lẹ́ni wá ọ̀dọ̀ yìí mò ń lọ.
Ǹlẹ́ o, ọ̀dọ̀ mi ló ń bọ̀. Ọ̀dọ̀ mi ló ń bọ̀.
Ọ̀dọ̀ yìí mò ń lọ bàbá.
Àmọ́ ìgbà tí mo wá sọ fún ọ pé ó wá bá mi, sásìkò tó yẹ ó wá bá mi lọ wá yìí ni.
Má bínú, mo ń bá ìyá mi ṣe nǹkan lọ ni.
Wọn ò ráàyè ẹjọ́. Àgùntàn tó ti lọ lọ ń sẹ́wọ́ sí. Bọ́ ọ bá wá lè padà wá, ó padà wá. Bọ́ ọ bá lè padà wá, ara rẹ lọ́wọ́. Olóńbẹ tí ń gbèrú nù. Mọ́dàndó.
Bàbá Balógun, ẹ mọ̀ sí, ẹ ṣé bàbá Balógun.
Àdùnní.
Ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé gan.
Àmọ́ irú ọpẹ́ wo ló ń dún lọ́wọ́ mi? Irú ọpẹ́ kí ló ń dá? Ọpẹ́ tó ń dáhùn, ó farajọ àgàdàǹgbò, àgàdàǹgbò tó fìwò lórí bọ́ sára igi ọdán. Igi ọdán fàyà pẹrẹgẹdẹ bí aṣọ. Ńgbà tí ó bọ́ sára àrókò, ara lolúwéré fi ń sọ. Má dúró ọpẹ́ ń lọ́wọ́ mi mọ́, má dúró mọ́. Wọ́n kí ọ jù bẹ́ẹ̀ lọ. Wọn ò ráàyè ẹjọ́ wẹ́wẹ́, wọ́n bá ń tọjọ́ irú ọpẹ́ wo? Ọpẹ́ kí ló ń dá fún mi?
Èmi mo ṣe. Ajá tó ń rí ni tó ń jùrù, ó wá dájá tó ń rí ni tó ń gbó. Èmi ni mo ṣe. Àbí mi ò kí wọn dáadáa ni? Bàbá mi.
Bàbá, bàbá. Ẹ ṣeun, mo dúpẹ́ pẹ́ o, ẹ dàgbà o. Ọ̀nà oko èèyàn máa padà. Abẹ́lẹ̀ ń tà sí ọ̀rọ̀ ẹnu.
Balógun.
Mọ̀ ń jẹ́ o.
Ẹ̀ là lọ́rọ̀ o, bá a bá là kì í yé yín. Torí gbogbo ohun tó ń palẹ́mọ̀ tó ń palásàmọ̀ yìí kò yé mi o, n tó bá fẹ́ gan ni kò sọ. Torí èmi àti àìsàn ń jà bó ṣe wá dé tó wá ń ẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, torí lówelówe là á lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní ijó, ọ̀mọ̀ràn ni ó sì mọ̀. Lówelówe ni o. Ọ̀gọ́gọ́ ni lọ́la ké sọ tiẹ̀, ìta gbangba là á sí ìta gbangba níta là á bí wí ajílétédé. Ẹ gbọ́ bàbá, Lérí ọ̀rọ̀ bí ó yè ni o àtàdùnní.
Kí ló ṣe wọ́n?
Èmi mo sọ pé àmọ́ lọ́tẹ̀ yìí níbi tá a bá dé yìí mo ti ní wọn ò fara mọ́mọ́ o. Ejò ti wọ́pọ̀ níbi ìtànà o, nítorí pé èmi ò ní fọmọ mi lẹ̀ kí n wá rè máa daṣọ bọmọ lọ́mọ o. Nǹkan tó sì dáa kì í ṣẹnìkan ló wù o.
Balógun.
Mọ̀ ń jẹ́.
Balógun.
Mọ̀ ń jẹ́.
Ìtàn pèlè èèyàn rẹ o. Mẹ́bí àjọ wà ń bí jọ́ kínní àná nígbà tí ọ̀tún má bá wá tó o sì kéjì ìwọ ìlú kéjì rẹ̀. Bó ló ṣe wá jẹ́ nísìn tó wàá sọ pé o sọ bẹ́ẹ̀ mọ́? Ọ̀rọ̀ tó sọ pé o sọ bẹ́ẹ̀ mọ́ o. Àfi ká ṣe ń tọ̀ tó sọ.
Ṣé èèyàn máa sọ orí olórí kí rèrè ọwá gbé tiẹ̀ lọ ni? Ṣé wọn wàá fọmọ mi lẹ̀ bàbá wọn máa da aṣọ bọmọ lọ́mọ ni? N tó sì dáa kò sí fẹ́nìkan o. Ẹni tí fìlà bá worí rẹ̀ ni ó de.
Kábíyèsí, àìtéyínká là ń fọwọ́ bò ó. Mẹ́bí Balógun mọ̀ pé gbogbo ìlú lájọ fẹnu kò tá a sì ṣàdéhùn yìí, tó wá di ní ìsìn tó wá ń pohùn dà, à ń ṣeré ni.
Kò ní burú fún ọ.
Ìyálóde, ọmọ kéwèé gan o, ó kéwèé pọ̀. Ó rí ibi tá a bá ti lérò pa afẹ́ bọ́gbọ́n bá a bá bá gọ̀ mbẹ́ ìmọ̀ dùn ní pọ̀ o.
Ibi mo gọ̀nù o.
Wá o, wá o, àdàpè àjẹ́ tí wọ́n ń pè ní ìyálóde wá bọ́ ọba alájẹ láyé àjẹ́ ń bẹ lọ́rùn fẹ́mi mọ́dá sí tí ọkàn ọ bí ọba yí ọ dákẹ́ ń bẹ̀.
Sọ́lé tóun ni.
Kí ni ṣe ọ? Wá o, àìtódò tọ̀ sí òní kíkọ̀ kó tijú kákèrè ó tijú kẹjà ńlá náà ó ti tijú bẹ́ẹ̀. Rárá o, bọ́ ọba jọkùn yẹn ọtọ́ ọbẹ̀ ẹni títọ́ ọba ta lójú yọ ta lójú ni. Mọ́ dá sí bàbá.
Balógun.
Bẹ́ẹ̀ mi ó ṣe ṣe tèmi mo.
Balógun, kì í ṣe wájú tèmi ló ti máa lé fùkọ̀kọ̀ fùkọ̀kọ̀ tó ń léwu bọ́ ọba dẹ́rù ẹ̀wọ̀n lásán àwọn ọ̀dàn tán.
Bàbá, nǹkan burúkú ó sì ṣẹlẹ̀, ẹ wo nǹkan burúkú ó ṣẹlẹ̀, ẹ wo èkúrú ó tẹ̀yìn ní fanfa, ọmọ kékeré ò ní sunkún ọmọ mọ́. Ìgbà náà lẹ́tọ̀ mọ bí mo ṣe jẹ́. Bẹ́ẹ̀ mi ó ṣe ṣe tèmi mo wíwo wọn ò lè fi orí mi lẹ̀ kí èrè ó gbé lọ kí n mọ̀ sórí olórí. Ẹ mọ̀ mi lánàá tó dòní o.
Láàrin wa àti tani àti tani.
Bí ó yé òun, bí ó yé òun, ọmọ mi ní ó fẹ́.
Balógun, sọ pàpọ̀ bá ni mo jẹ́ ni. Bọ́ ọba dẹ̀ wọ́n dàn tán. Ẹ ìyálóde.
Kábíyèsí.
Èmi ni mò ń sọ̀rọ̀ tó Balógun jáde lọ.
Kábíyèsí, àrífín ilé ẹ̀gbẹ́ ni o tí mú ọmọ kékeré yọ kókó nídìí ìyá rẹ̀.
Ẹ wí fún.
Ohun tá a forí tì sí òun náà láṣẹ.
Ẹ wá ẹ ìyálóde, ẹ wá wí fún bó bá dánwò yọ dọ̀tán kì í ṣe wájú tèmi. Ọba ni mí, mo bá lórí oṣó, mo bá lórí àjẹ́, mo bá lórí adáhunṣe, mo bá lórí èyí mo fi joyè.
Kábíyèsí, ẹ fi ilẹ̀, ohun tó bínú lọ náà ni ó padà wá bí.
Wàhálà máa pa gbogbo jẹ àwọn òkú òkú wọn kọ̀rọ̀ wọ̀ sí adé afúnṣẹ̀ṣẹ̀ bọ̀lọ̀lọ̀ tó sọ lórí òrì wàrú ṣẹ̀ṣẹ̀ mórí odó, ṣẹ̀ṣẹ̀ mórí odò, ṣẹ̀ṣẹ̀ ò ní jẹ́ kí bí ó sèmi.
Bàbá o, wòkè kó wọlé òfin lọ ráyè mọ́. Ìgbà ni wọ́n pa nìkan pàwọ́ bẹ́ẹ̀ nìkan bá ti porí ọba ni àwòrán wọn òní bẹ́ẹ̀ lọ́wọ́ wọn.
Sísè kò bá ń paraba tí ń fàrókò ya ṣebí kí ńlá tèmi wá ni.
Ní tá a wá ṣètìlẹ́ fi jó gbogbo aráàlú ni wọ́n kéde fún.
Alára gbòòrò àrọ̀ gbọ́dọ̀ wẹ́mi ara tó jẹ́ kìkì ojú olúwa yóò lókè odò dé sí ó ti délé aláǹdì yóò kọ́lẹ̀ kí n gbà.
Bàbá wa pàjìyàn jí ìjì bèrè bá bọ̀ ọ̀bọ.
Òní rí ni sáà ẹ̀hán bá fẹ́ ti ṣòfò, bá fẹ́ ti ṣòfò.
Ọgbọ́n ẹnìkan ò lọ títí o, bẹ́ẹ̀ nìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀bọ̀rọ̀.
Àwọn aráàlú ò mọ gbà yín o, ṣùgbọ́n mo mọ̀ kẹ́ ẹ mú wa.
Ọ̀rọ̀ yóò fi bí kankan yé ni.
Ọkọ mi Awẹ́lẹ́wà, mo ní kó wá jókòó. Kí ló tó ń bínú tó lè? Òkòrèsé, òkòrèsé, ọmọ wòyíra, ọmọ wòyíra, kò má bàrẹ̀ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu. Ọkọ mi òkòrèsé, òkòrèsé, ọmọ wòyíra, ọmọ wòyíra, kò má bàrà gbákígbá gbákígbá ní kẹ̀kẹ́ sọ. Má bínú tó báyìí. Mo ti sọ fún ẹ kó lọ fọkàn ẹ balẹ̀. Lórí fọkàn ẹ balẹ̀, bàbá rẹ ó ṣe tiwa, kò ní wò wá ràn. Nǹkan tá a fẹ́ ni ó ṣe fún wa. Lọ fọkàn ẹ balẹ̀.
Oúnjẹ tí mo gbé fún ẹ lánàá ò jẹ láti ijọ́ mélòó kan, èyí tó tún gbé ò ṣì wò, kí ló dé ló jẹun mọ́ parẹ́ mọ́ parẹ́.
Ìyá mi, ó dá yín lójú. Nítorí sọ pé ó ṣeé ṣe àbí bí nǹkan lẹ́wọ̀n tí ó ní tán sọ pé rárá o, kémi ṣẹ̀ṣẹ̀ wọkọ̀ tèmi lọ síwájú.
Ó ṣeé ṣe, níta fẹ́ ń bàbá rẹ̀ ó ṣe.
Ẹ kú ilé o.
Àpòrí àparò, ẹ káàbọ̀ ọkọ mi.
Kí ni tó dé?
Ń tẹ́ ẹ dálẹ̀ náà ni.
Kí ni tó dálẹ̀?
Lórí tá à ń jiyàn lé lórí níje lónìí pé yóò ṣeé ṣe kò ṣeé ṣe lórí ọ̀rọ̀ Abíóyè. Kò jẹun látijọ́ òun o, kò jẹ ebi ní fípa oúnjẹ tí mo tún gbé fún lónìí kò jẹ, ó sì ní gbà tábà ẹ̀rọjọ́ méjì àgbélé gbọ́.
Ẹ sì gbélé gbọ́ lóòótọ́. Bẹ́ẹ̀ ni, ẹ gbélé gbọ́. Àfi mo ti ń bọ̀ yìí, mo ti dá nǹkan rú mbẹ̀, mo ti rè é tọ̀pá bọ́ọ̀lù, mo fẹ́ gbóhùn táyọ̀ wì, mo tọ̀pá bọ̀sà ẹ̀yìn kí n mọrú ẹranko tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ti lọ́ọ́ fún sẹ́yìn, mo gbéná wojú kábíyèsí pàpà, mo ló di dandan o kí bí ó yẹ fi ọmọ mi. Gbogbo èyí tí mo sọ tẹ́lẹ̀ ń mo kó jẹ́, wọn ò wí bẹ́ẹ̀ mọ́, mo ti kóhun bí dà.
Ṣé mo wí fún ọ?
Kábíyèsí gan wò mí lójú ni, wọn lanu wọn ò lè sọ̀rọ̀.
Ọkùnrin ni ọ́.
Pé ọmọ mi ni ó fẹ́ bí ó yẹ òun. Mo ti dá gbogbo rẹ̀ rú, mo ti lọ́wọ́ ń fún pọ̀, mo ti lọ́wọ́ ń fún sẹ́yìn, ò kọjú ẹsẹ̀ wọn ẹ̀yìn ìfọkàn rẹ balẹ̀, ṣé torí ẹ̀yìn ló ṣe á jẹun.
Fámi, ẹ ṣeun, ẹ jèrè mi kalẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, kò ní gbá mi lọ́wọ́ yín, kò sì ní gbẹ̀yìn náà báyìí lọ́wọ́ mi.
Ọkùnrin ní ọkọ mi, ó ṣe ń sọ̀rọ̀ nù.
Ọ̀yá kíá, lè gbóúnjẹ rẹ kọ́.
Ọ̀yá oúnjẹ kíákíá kíákíá kíá.
Lè jẹun.
Ó káre, ó káre ọkọ mi, olówó orí mi, mo dúpẹ́ o.
Ọ̀kárí ojú kẹpa ojú kẹrẹ etí èmi náà fi gbọ́. Mo wojú kábíyèsí o, àmọ́ kò yìí fún un lésì wípé o ti rí bẹ́ẹ̀, àmọ́ mọ̀ wípé tí ó bá ṣe tèmi nǹkan burúkú ó ṣẹlẹ̀.
Kò ní fẹ́ sí ọ, kò tó bá kó sí ọ, kò tó bá kò ní fẹ́ sí ọ.
Ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ pé ìpàdé lé mi lórí.
Bíóyè, mo ṣàkíyèsí nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo rí i pé kùrùkẹrẹ rẹ láàfin kò mọ̀ jẹ́ arójú rẹ̀ ńlẹ̀ mọ́, àbí bí eré bí eré alábọ́rùn rẹ̀ mọ̀ ti ń dẹ́wò.
Àti pé bá a bá ń sọ tẹnu ìsì ìyá, má bínú o, èmi fẹ́ bi ọ́ léèrè ìbéèrè kan ni o. Ọmọ tí kábíyèsí àti àwọn ìjòyè rẹ̀ tí wọ́n kàn fà lọ́sàn-án kan òru kan lé ọlọ́pẹ́ ọmọ fẹ́ sọ nífẹ̀ẹ́ rẹ̀, ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣé o rò pé wọ́n fẹ́ fi ọmọ yìí gba nǹkan kan lọ́wọ́ wa?
Kí wọ́n fẹ́ gbà tí wọn ò ní fún wọn? Ṣé tọ̀wọ́n epo ni àbá ìrówó rà? Wo ọmọ tá à ń sọ yìí mọ́ ọ̀rẹ́ wa lóbìnrin. Tẹ́ ẹ bá bí mi pé ṣé mo nífẹ̀ẹ́ rẹ̀, ń sì dá yín lóhùn ní o pé bẹ́ẹ̀ ni o, mo nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n rẹ̀ wá pé wọ́n fẹ́ gbà nǹkan lọ́wọ́ rẹ̀, kí wọ́n fẹ́ gbà tí irú ìlú yìí ò ní.
Ẹ bó bá wá rí bá torí bẹ́ẹ̀ ṣe ń pè sọ tẹ̀ ń pè rò, ọlọ́rọ̀ ló lọ́rọ̀, oníkangun lòun tó ń ìkọ́gùn. Ó ti lóun nífẹ̀ẹ́ rẹ̀, òun sì fẹ́ràn rẹ̀. Ẹ ó ti tán. Àmọ́ nǹkan kan ni o, nílùú wa yìí wọ́n è tàn wá o, bẹ́ẹ̀ sì ni wọ́n è parọ́ fún wa. Bọ́bá wa mọ̀ pé ẹ̀tàn ló mú wá, wọ́n dé bẹ́ẹ̀. Àmọ́ bọ́bá mọ̀ pé lóòótọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú tó, kò sí wàhálà, kájọ mọ bírí àníyàn lọ ni. Èwo ló dé tẹ́ wá sinmi ẹnu tẹ́ ń wò mí?
Ó ti sọ̀rọ̀.
Sáwa la lọ̀rọ̀ ni.
Àpò ọjèrè.
Wọ́n pé bó bá dọjọ́rọ̀ pé kí wọ́n á kó aṣọ ọ̀hún.
Wọ́n pé tó bá dọjọ́rọ̀ kó padà wá káṣọ òkè. Ọ̀dà mo wá gbàgbé. Ẹ̀yìn bọ́ síbẹ̀ wọn kọ́ ọ kó àlárí àti ẹ̀tù tí mo ń jọ síbẹ̀ wọn kọ́ ọ kó lọ sí sọ́ọ̀gì. Bọ́ bá dé sọ pákó ọ̀rá dùn níbẹ̀ bá ń kó fún un pé bàbá rẹ̀ Ọ̀túnba ń lò ní wọn.
Olúwa mi, mo dé tán.
Bíóyè, àlárí sẹ́yìn wá pọ̀ jù.
Fún bàbá olólùfẹ́ mi, ara ẹ̀tàn tẹ́ ẹ sọ náà nù, èmi nífẹ̀ẹ́ rẹ̀ ni.
Àwọn ẹlẹ́tàn ìṣòro fànà rẹ̀ ọlọ́pọ̀.
Ṣé ká wọ́n bí a ti jẹun jẹun ni?
Kí ló sọ? Ebi ìlú rẹ̀ ló ti fẹ́ mọ́mọ́. Múra sí i, tó fẹ́ pín inú aṣọ òun ni.
Ní Ìbàdàn ọmọ ṣe tó yẹ kó ṣe.
Ta lè sínsìn ni ó gbé.
Ẹ ṣé ìwọ wá di kéèyàn tọ́jú àná rẹ̀ ni? Sẹ́yìn lè ara yín nìkan ó ti jáde ni.
Ayé
Balógun.
Mo ń jẹ́ sí òle.
Ọ̀rẹ́ lèmi rẹ láti pìlẹ̀.
Mọ́mọ́.
Ọ̀rẹ́ lòwò òun àyà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìyá lajá òun ọ̀bọ.
Bẹ́ẹ̀ni.
Bí a ti rí tó sì ṣe bí yìí tó ọmọ mi rí.
A máa ń bá ń tọ́ bàbá bọ̀ mọ́ bá bọ̀ jágbọ́.
Kí ló dé tó sọ̀rọ̀ àná di bá mi kò dúró tó mọ́?
Irú ọ̀rọ̀ wo nù?
Àwọn ọmọ ṣeun. Níjọ́ tí à ń sọ̀rọ̀ láàfin tí wọ́n ní wọ́n fẹ́ fún ọmọkùnrin ní ìyàwó, mo dábàá ọmọ mi pé ọmọ mi ń bẹ nílé. Ebi ìwọ náà ló ní àbá wípé kí wọ́n fẹ́ra wọn. Ńgbò tún wá ní àbá tún yí padà bí.
Ó yí padà náà nù ọ̀tún. Àmọ́ káwọ́ àkárẹ̀ yìí mọ́.
Ó yí bẹ́ẹ̀ ni.
Ẹ biribiri ni biribiri ni mo yí, biribiri lomi yí, bìrìpé bìrìpé lomi ọkọ̀ ọ̀dà, dídà lomi ọkọ̀ ọ̀dà, omi ọkọ̀ kan ìgbẹ́ ó yí nù.
A ti sọ̀rọ̀ ọ̀hún kọ́, kò yẹ kó tún dé gbangba.
Ibi tó dé òun náà ló dé.
Àyè ọ̀dàlẹ̀ nu o.
Irú ọ̀dàlẹ̀ wo?
Ọ̀dà mi nù o.
Irú ọ̀dàlẹ̀ wo?
Balógun.
Mọ̀ ń dẹ̀rùn.
Ijó àmúlẹ̀ làámọ̀ o. Ijó èèyàn ọ̀dàlẹ̀ kì í fura o.
Ọ̀tún.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni o.
Ilẹ̀ dídànù.
Ẹni bá dalẹ̀ ọ̀balẹ̀ lọ, ọ̀dàlẹ̀ o.
Ọ̀tún kú òun bẹ́ẹ̀.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́.
Wà ní okú òun bẹ́ẹ̀.
Balógun àlọ́ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́.
Ọ̀dàlẹ̀ ta ni?
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Rántí o.
Ọ̀tún wọ́n kọjá àyè rẹ̀ ní o. Rántí pé ní ilé mi lọ wà yìí o.
Ẹ̀rù ò bà mí o. Bẹ́ẹ̀ ni ikú kan nípa àgbà ká má bàa po lórí ẹ̀ ń bẹ̀. Ìṣọ́ pa mi ni àbó gbèmí gbè.
Ọ̀tún kò sọ̀rọ̀ lílé ìtọ́ bá wà yìí.
Kò sọ̀rọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sọ̀rọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yọ lẹ́yìn o.
Ẹ̀yìn wo lọ́bẹ̀ ni? Irú ẹ̀yìn wo?
Yọ lẹ́yìn o.
Wọ́n lẹ́yìn kó tún níwájú. Jẹ́ ó gbé kẹ́pọ̀ sẹ́yìn kó gbé jà wájú. Agbára mi ká. Orí mi gbé àyà mi sì gbà. Bẹ́ẹ̀ ni.
Balógun. Ah.
Ìwà ẹ̀dá lúgọ, ìwà ẹ̀dá ní kòrò ayé bẹ́ẹ̀ ò mọ̀.
Lẹ́nu pẹ́pẹ́ yóò pọn ọmọ tó bá gbà yín. Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀, sẹ́mi sọ fún yín pé wọ́n ní wọ́n wà kágbá lónìí ní ojoojúmọ́ wọ́n ti ń wọ́n sọ fún wọn. Mo ò lọ́pọlọ, mo ò ní sẹ́, mo ò ní làákàyè, àgbálùmọ̀ yín ni ó ṣe ga tó àwọn àlùmọ́ nìyẹn gbogbo. Kò sí wàhálà.
Ó tiẹ̀ lé ewu tó bá ti lè ṣiṣẹ́. Síbẹ̀ mi èmi ní ìdúró lórí ṣe ẹ̀yìn lè dúró.
Bẹ́ẹ̀ bá rí bọ́ pẹ̀.
Ọ̀rẹ́ rẹ ló ń wọ́n
Gbogbo ẹ̀ bàjẹ́ tán.
Àbí ìrọ̀lẹ́
ẹlẹ́sìn.
Aláràkà ọ̀parun.
Àdùnní, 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 ẹ̀mí ló mo pè ọ́.
Ọ̀rẹ́ mi súnmọ́, súnmọ́.
Sórí tó o bá kọ̀ tó o lónìí gbọ́ pé ìlù tí mò ń lù fún ọ, o fẹ́ kọ́ o lónìí jó sí ọ padà tẹ̀ bọ́n bẹ́ẹ̀ ni.
Abẹ́ ẹ̀ gbọ́rọ̀ dídìrín lẹ́nu dẹ̀dá.
Lẹ́nu mi.
Ṣé o fẹ́ gbọ́? Ìlù tó ń lù kì í ṣe tèmi, n sì lè jó sí i. Ṣé o fẹ́ gbọ́? Wọ́n ní títí tí ó bá tẹ́, á ní kí wọ́n mú òun lòdù kó lọ wẹ̀. Ó ti wá takòkò tí wà àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ́tẹ́.
Ìwọ gan ló tẹ́, ìwọ gan ló tẹ́. Ó ní òyì ọ, ìlú táwa lù, ìlú wọn ò yí ọ, ẹ kò lè yí ọ.
Nítorí náà mi gbọ́ nǹkan kan.
Etí rẹ ó wà á di panu.
Irọ́ lọ pa, kò gbọ́ nǹkan kan ló wù.
Dákúnjẹ́ sọ̀rọ̀ pé kí ni sí orí rẹ burú ni àbí kò ní fẹ́ kò fẹ́ yí ọ ni? Mo ló jẹ́ ìsọ̀rọ̀ tí wọ́n di mi lẹ́nu.
Inú gbogbo wọn ló bù.
Ó ní wọ́n bu, mo sì rọrùn sa ta lélẹ́yìí egbèrè kò ṣeé lá, kò ṣeé rùn, ó dàbí mi adìẹ. Kí ni sí alábòsí ni ọ, ìkà sí ni ọ. Dákun, só ló mọ̀ wípé ọ̀rẹ́ mi Fìjàbí ó nífẹ̀ẹ́ bí oyè, só mọ̀ ó ló mọ̀ yóò sì fẹ́, kò sí sí tó ṣe sí.
Ẹ dúró náà o, ṣé nítorí ọkùnrin lásán lásán lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe wá dènà dè wá lọ́nà oko?
Ó yà mí lẹ́nu fún
ẹ rí pọpọlọ yín ti lọ níwọ náà.
Dákun fi wọ́n lé ọ̀rẹ́ mi, ó tiẹ̀ ti ayé mi báyìí. Ẹ dákun, nítorí ọ̀rọ̀ ọkùnrin lẹ́sẹ̀ wá àyín wá dá wa lọ́nà, ẹ tiẹ̀ lójú tì pàápẹ́. Olóko ti lóko, olódò ti rodò, àwa gan ní ìsìn àwọn àǹtá jẹ lọ, ẹ̀yin wá kóra yín hàn yín, ẹ wá dá wa lọ́nà, ẹ wá ń bá wa sọ̀rọ̀ fìjà bí òfò kan.
Gbẹnu sọ, òpònú ni ó, olókòròdó olókòrèkò nídìí àgbàlùmọ̀ aláìníláàkà nídìí àgbàlùmọ̀.
Ní sùúrù, wò mí dáadáa kó o tún mi wò.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Sórí mo dá tán, mo dùn.
Ọmọ ló dúró rè.
Dákun, sóòjù báyìí náà lọ ni? Sóòjù báyìí náà lọ ni? Sóòkù lé ni.
Ó nífẹ̀ẹ́ mi, ó fẹ́ mi, Mo wù ó sì wù mí, kò sì sí nǹkan kan tó ṣe.
Mọ̀ tanra rẹ̀.
Dáadáa rẹ ò ní nǹkan kan tí ó dà.
Àdùnní tún wá fẹ́ gbọ́, ẹni tó bá ní kí láàṣẹ ńlá ṣe hàn.
Ẹsẹ̀ wa fẹ́ jà.
Mi ìbọn wí o, ìbọn wí èyí tó dàbí tó fi tilẹ̀kùn. Sórí Àdùnní, mò ń wí fún ọ, mò ń wí fún ọ, tó o bá kọ̀ tó o jáwọ́ ọ tẹ̀.
Ìwọ ni ó tẹ̀.
Ọ̀rọ̀ yóò fi bí kankan yé ni. Ọ̀rọ̀ yóò.
Ìyá mi,
Ń bọ̀ ẹ́.
Lórí ọ̀rọ̀ Bíóyè ni o. Èmi ò rò bóyá ń lè fẹ́ Bíóyè mọ́.
Kí ló wí?
Ẹ wo ìyá mi, mo tẹsẹ̀ kan bodò ọ̀ní ìfà. Tí n bá wá ti méjèèjì bodò nǹkan ìyá mi. Ẹ wo, tẹ́ ẹ bá mọ nǹkan tí Fìjàbí fojú èmi àtàwọn ọ̀rẹ́ mi rí lọ́nà oko tá a lọ. Ìyá mi, lúlù ìpọ̀. Mi rò bí mi ò lè fẹ́ mọ́ o. Bóyá kí n jẹ́ kó mọ bá tiẹ̀ lọ. Ìwọ̀n á lè ti torí ọkùnrin kí n wá lọ kúkú ìyàdànù.
Adùnní, tèmi wàá fẹ́ sọ fún ọ ni n ò lè wá kó èèmọ̀ àjòyè ilé bàbá rẹ̀. O mọ̀ pé lára rẹ̀ lọ́mọ Fìjàbí òun ṣe ni. Wòmí wòmí, tó o bá fẹ́ ẹ̀yìn ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ kálọ̀ ọ̀fẹ́ mọ́, ṣé wọ́n fọkùnrin mi tí yóò bá tún ṣẹlẹ̀ lọ́dọ̀ ọkùnrin mi nǹkan ó tún kú ọ̀fẹ́ mọ́. Wòmí, kúnákúná là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀tán ìjà ní dálẹ̀. Ṣé o ti gbọ́? Ọkọ rẹ tó fẹ́ nu kò sí sí tí ó ṣẹlẹ̀, kò sọ̀rọ̀ ń bí ọ̀rọ̀ rẹ̀.
Ìyá mi, rò bí n lè fẹ́ Bíóyè. Ṣé ẹ ti gbàgbá láti mo ní mo lànà?
Níbo làwọn ọ̀rẹ́ mi wà báyìí? Kí ni tó wà lọ́wọ́ mi fẹ́ fi ràn wọ́n? Ó sì dá mi lójú pé tí wọ́n bá rí inú wọn ó dùn sí wọ́n sì nífẹ̀ẹ́ rẹ̀.
Adúnní, wọn ò lè nífẹ̀ẹ́ rẹ̀ torí kìí ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ mo sọ, ní tí ń bẹ lọ́wọ́ rẹ̀ bá mu.
Ṣé ohun tó wà lọ́wọ́ mi tèmi ni, n sì lè fún ẹnì kankan.
Àdùnní, mò ń sọ fún ọ ní ẹ̀rọ kó tó di líle fẹ́mi àti ẹ, ní tí ń bẹ lọ́wọ́ ìfilé lọ báyìí báyìí báyìí.
Tí ẹ̀ dùn náà, ṣé ìwọ ò mọ̀ pé mi mo ní kinní yìí ni?
Bọ́ọ̀ ló ṣe jẹ́ tiẹ̀?
Kó ṣe tiẹ̀, ó jẹ́ fi rẹ lọ́kàn balẹ̀. Sórí tó wà lọ́wọ́ tèmi, tèmi ni, n lè fún ọ. Nítorí náà kó wá tiẹ̀ kó wá lọ wájú.
So wá fẹ́ gbọ́, ìní ibì kankan tí ìwà tèmi lọ sórí tọwọ́ rẹ̀ gangan ló wù mí, òun mo sì fẹ́, ó yá fi lè lọ báyìí.
Ṣé wàá rí tó bá wá rí bẹ́ẹ̀, á ti tòjé bo lóòṣà tèmi lọ́wọ́. Ìyá alájọba pọ̀ lọ́pọ̀ ní kòkò ò ní gbà.
So wá fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
So fẹ́ gbọ́? Èmi wá ń sọ fún ọ pé bí ìbá lè bọ̀ igi ọwọ́ ìdànù.
Ní kí ni?
Filé lọ.
Mi ní.
Àdùnní filé lọ.
Mi ní.
Filé lọ.
Wọ́n mi mo ní.
Àdùnní
Wọ́n ní kí ni mi ní fílẹ̀. Ọdún tó mi ní. Wọ́n ní mi ní fílẹ̀. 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 Wọ́n ní mi ní fílẹ̀. Mi ní fílẹ̀.
Ìyá mi, aláìló ti padà ṣe yìí o, lúlù ipò o. Ìyá mi, mo balẹ̀ o. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n bẹ̀bẹ̀ àtàwọn ọ̀rẹ́ mi jà o. Ìsíwálì torí ọkùnrin kan kú o, n lè ṣe o ìyá mi.
Ojú rí ò ní rí bíi.
Ó ti ń rí
Ojú rí arí bíi bàbá pélé yìí ọ̀dà tó pélé yìí ọ̀dà eléyìí ọ̀dà wọ́n mi Fìjàbí ò lè tún épìn lára rẹ̀.
Ẹ wo, bí ò bá wọ̀ kó má bá tiẹ̀ lọ, bápá ò bá ṣe kàyàn mọ́ ká lórí ni.
Ọjọ́ orí rẹ o, bó o ti rí lèsì kọ́.
Ẹ̀mí mi ṣe kókó nínú ìpọ̀. Mo balẹ̀ o, mo balẹ̀ gan-an o. Ìyá mi, mo balẹ̀ o.
Ayé, ayé, ayé o, ayé. Ayé tí ò ní ìtumọ̀ o. Ayé, ayé.
Òrìṣà gbẹ́lújì o, òòṣà gbẹ́lújì o, òòṣà gbẹ́lújì o. Ilé lọ́bọ̀gbà kó wọdé, ẹ̀yìn kùlé lọ́bọ̀gbà kó wọ dẹ̀dẹ̀ wò. Nítorí ọlọ́run ṣebì kan mò ń ṣe ń pè ọ́. Sáré tètè kọ́ wá jẹ́ mi torí tati wéré ló bóyin làkọ̀sìmọ̀gbà lóbílẹ̀. Abiyamọ kò ní gbẹ́kú ọmọ ẹ̀kọ́ mọ́ tati wéré. Dídé lẹ̀, òòṣà gbẹ́lújì. Mo fẹ́ kó o ṣe ọlọ́run ṣebì kan olóyè ọ̀tún. Ṣé bọ́ sẹ́sẹ́ sojú? Mo fi ọrùn lọ́nfù papọ̀ yín lọ́rùn kò gbọ́dọ̀ gbádùn mọ́. Gbogbo tí ń bá rán ni ọjẹ́. Èyí abá wífọ́ gbọ́lọ́gbọ́ gbọ́ níta wífọ́ gbàlọ́gbà gbà tẹ́rẹ́kẹsẹ̀ ní ìṣẹ́ láwùjọ òwú tìjímèrè ní ìṣẹ́ láwùjọ àwọn ẹranko àbámọ́dá kò ní dá tiẹ̀ kọ́mọ́sẹ̀. Ẹ̀yin òòṣà lé mi dà, ẹ dìde ẹ kú lẹ́yìn, ẹ jẹ́sẹ́ bí mo ṣe rán yín. Ọ̀pá lé mi ọ̀tún, ọ̀pá lé mi òsì, sọ̀pọ̀nà o nànà ń bùkú eléǹgbé àjọbọ. Ẹ kí àgbẹ̀lùjì lẹ́yìn, ẹ rè é ṣe ọlọ́ọ̀ṣẹ́bì kan lóyè ọ̀tún, ẹ ṣe bí ọ̀sẹ̀ ṣe sojú, ẹ jẹ́sẹ́ tí mo rán yín. Sílẹ̀lẹ̀ sílẹ̀lẹ̀. Ọ̀kárí ọ̀kárí, wọ́n lọ báwọn, wọ́n lọ báwọn. Èyí jíṣẹ́ tí mo rán ọ gbọ́dọ̀ mọ́sálàì jẹ. Ìyá wífọ́ gbọ́lọ́gbọ́gbọ́ tí n bá sọ fún ọ ní òrè jíṣẹ́ jíṣẹ́ mú lọ́jẹ́ kọ́mọ́ jẹ́ èèyàn mọ́.
Ẹ ṣe èèwọ̀, ẹbọ kó padà sórí ẹlẹ́bọ, àṣàsí kó padà sórí alásàsí. Bókìtì ọ̀gán bá jìn, orí ara ẹ̀ ní jìn lé. Ẹ ṣe. Ah.
Kábíyèsí, gẹ́gẹ́ bá a ṣe ń bọ́rọ̀ wa lọ, àwa tẹ̀ ń wò yìí, ẹ mọ̀ pé ìdílé ọ̀tún láti wá. Gbogbo wa sì ti finú konú àti fohùn ṣọ̀kan pé lórí ipá àfọmọfọ́kọ àfọmọfọ́kọ o ní tìtọ́mọ wa, àwa ti jáwọ́. Ẹni tó mú wá wù í lọ́kàn o tẹ́ ẹ tún rí nínú ìlú wa ìtọ́ rẹwà dáadáa, ẹ ayọ̀ǹda ẹ fi fún Bíóyè nta torí ẹ̀ wà nù.
Ẹ̀yin ẹbí ọ̀tún, torí pé ọ̀tún wà ní dùbúlẹ̀ àìsàn ló mú yín ṣe gbogbo tẹ́ ṣe yìí o.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Ó jọra wọn, kábíyèsí.
Ẹ̀rù wa ń bà yín.
Kábíyèsí, rárá o, kì í ṣe pẹ́rù ń bà wá. Ẹ̀rù ọba wa. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé àwa ìbáyàn ju nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àìfigagbága lórí nǹkan tó bá tọ́ sí wa là á mú. Nǹkan tó bá ti la ká máa figagbága. Ẹ̀yọ̀ ìdílé wa lẹ̀ ń bẹ̀. Fún díẹ̀ yìí, nǹkan tó bá tọ́ sí wa là á gbà. Àwa àti olórí ẹbí wa tí jẹ́ olóyè ọ̀tún gangan la sì ti jọ mọ̀. Àdùnní ọmọ wa ọ̀lọ́kọ mọ́. Yóò wọkọ̀ tiẹ̀, yóò wá wájú. Ẹ yọ̀ǹda rẹ̀ jókòó kíkọ́rajà bó ti rí nu.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu, báyìí ní ṣe nǹkan mi. Kò yí padà. Èèyàn ò kí ń bẹ́ nìkan du nǹkan rẹ o. Àmọ́ tá a bá fi dídàkà tèmi, èmi ò bá máa fi yín lọ́kàn balẹ̀ pé pírí báyìí lológójì ẹnì kí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ o. Kò sí tí ó ṣe lóye ọ̀tún.
Bẹ́ẹ̀ abẹ́ àwa náà gbà. Ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ ẹni báyìí ní í ṣe nǹkan mi kọ padà ntí gbogbo wa sì fohùn sí tá a fi konú tá a fohùn ṣọ̀kan ńláàrin àwa sọ fún yín.
Bó ti rí nu, kábíyèsí.
Ẹ bá ní fọwọ́ sí báwọn.
Ibi tá a fi ọwọ́ sínú, ibi tí gbogbo wa sì fọ̀rọ̀ sínú, ẹ jọ̀ọ́ ẹ bá wa fẹ́ bẹ́ẹ̀.
Àbíòye, èwo ló wá dákẹ́ bí omi àfòwúrọ̀ pọ́n sí? Ṣé o sọ fún mi pé o ò gbọ́ gbogbo rògbòdìyàn tí ń bẹ nínú ìlú yìí, pórí rẹ ló dálé?
Orí mi bíi ti bò.
Èwo ni bíi ti bò? Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Àbí ó rẹ́ni tó gbé kété lórí, ó tún ń béèrè pé sóko ló ń lọ àbódò. Dákun, tí wọ́n ń lo kété lóko? Jẹ́ ń sọ fún ọ Bíóyè, kèé ṣèròyìn mọ́ o. Gbogbo ìlú ló sì ti mọ̀ pé ọ̀rọ̀ rẹ òun ló ń dá wàhálà lẹ̀ láàrin Fìjàbí ọmọ Balógun àtàdùn ní ọmọ ọ̀tún tó fi ń fikú léra wọn kiri.
Ẹ wò, ẹ wò, gbogbo atótónu tá à ń ṣe látàárọ̀, ẹ ní sùúrù o. Àbíòye, ǹjẹ́ o jẹ́wọ́ pé elépo ní ọ́, ó sì yẹ kó o jìnnà sóníyanjú. Ẹni tí ó bá bani lórí jẹ́ kò ní gbé bá a ti dà. Ọ̀rẹ́ wa, jẹ́ ń bí ọ ní kankan nínú àwọn ọmọ yìí, èwo gangan ló nífẹ̀ẹ́ sí tó fẹ́ fẹ́? Fìjàbí ni àbádùn ní iyùn ni ó jẹ́ mọ̀.
Àbí kò sọ fún wa.
Lákọ̀ọ́kọ́, ẹ má fi ọ̀ràn tí èsè tèmi kan lọ́rùn. Èmi kí pé wọ́n mọ̀ ọjà nítorí èmi. Bọ́mọ ẹni bá dáká wí, bọ́mọ ẹni bá sì sún wọn bákan náà ń kà sọ. Èmi kí mo dára mi o. Ohun Elédùà ló darí ẹwà fàkùkọ tí ò fi nẹ́ni kankan tó mọ̀ bá a dùn. Kí n mọ́ sọ̀kọ́.
Bèmí débẹ̀.
Bọ́ bá wá jà torí tèmi, àwọn tí ń jà ní kẹ́ ẹ bi léèrè pé kí wọ́n rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́. Nípa wípé èwo mo wá fẹ́ fẹ́ nú àwọn méjèèjì, ẹ wò ó, àwọn méjèèjì lọ súnmọ́ lóbìnrin. Kò séyìí tí ò ṣe é fẹ́ nú wọn, àmọ́ wọn ò lè fẹ́ méjì. Bí n bá láǹfààní àti fẹ́ méjì ní ń fẹ́ wọn pọ̀, ẹyọ kan ṣoṣo mo láǹfààní àti fẹ́.
Adákun, ńgbà tọ́rọ̀ wá rí báyìí, ọ̀ sì mú kan náà ni. Ìwọ náà fẹ́fẹ́ méjì.
Àwọn ò lè mú kan.
Àfi bá bá tó bí ó bá ṣe tó.
Bí wọ́n ti gbọ́rọ̀ ọkùnrin lórí o. Bí wọ́n ti
pè mo fẹ́ mú nú wọn sí. Yọ lé o. Àwọn méjèèjì mo nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ ni méjì ó sì wá dúró mẹ́ta mẹ́ta. Bí mẹ́ta ó sì á dúró méjì méjì ní kẹfà.
Èmi ò fara mọ́.
Èmi lẹ́sẹ̀ ń sìn.
Èmi ò mú bẹ́yàn tí tòyún. Èmi ò
Irọ́ ni baálé mi.
Ọkọ mi àtàtà, ọkọ rẹ sí ọmọ wòyíra, ọmọ wòyíra kọ ọmọ bàrẹ rúkẹrú ẹrúkẹrú ẹbí lára lẹ́nu.
Ọkọ mi ọkọ rẹ sí ọmọ wòyíra, ọmọ wòyíra kọ ọmọ bàrà gbákígbá gbákígbá ní kẹ̀kẹ́ sá. Irọ́ ni o.
Ṣé pé èmi àti ìdílé mi á padà di àna Abíóyè nínú ìlú wa yìí? Àwọn gbé.
Ìmí ò wá yàtọ̀ nù ìlú.
Bẹ́ẹ̀ni.
Owó ti wá kan owó, iyì ti wá kan iyì.
Mo lọ wọn fún sẹ́yìn.
Ó gbọ́dọ̀ mọ́ lọ wọn.
Mo lọ wọn jẹ.
Orí rẹ wà Irọ́ ni o.
Wọ́n fòun tẹ̀lúgbà. Wọ́n jáwọ́ kúrò ńbẹ̀. Wọ́n bọ́lẹ̀ ńbẹ̀. Èmi ni. Tani jọ́ máa kọ́ra wájú ọmọ akúnyányán.
Orí wọn ò gbé.
Èmi ló fi ń ṣe é. Èmi àlàpà wọ́nbi tó wù. Ìgbín fẹnu sọgí báyìí ó sì gùn.
Ọkọ mi nù.
Àpáàdì tó bá dojú dé gànà ti gànà ni.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Òní ó ṣe aya Abíóyè.
Ọmọ mi.
Kọ̀sẹ́ni tí ó gbà kàtà lọ́wọ́ akitì, kọ̀sẹ́ni tí ó gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi Balógun mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Wọ́n wá lọ́wọ́ ọmọ mi. Bó bá ṣe wọ́ ni ọmọ rẹ̀ nù lù. Bó bá ṣe wọ́ ni ọmọ tẹ̀lẹ̀. Kó mọ̀ pé mo wà lẹ́yìn ẹ̀ digbí bíi ike ni. Ọkọ mi ò òṣùwọ̀n rèé.
Bàbá mi, ṣe ń tẹ́ ń sọ fún mi ní ìsìn ni pé ibi a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù bẹ́ẹ̀. Ipe mi Fìjàbí ọmọ Balógun lẹ̀, èmi Awẹ́lẹ́wà, n ó dàyà lọ́ọ̀dẹ̀ bí oyè nínú ìlú yìí. Wọn ó gbà. Ìyá mi, wọn ó gbà. Ìyá mi, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá
Kò tí ó sì ọ mọ ọjà yóò rí rẹ sùn, mọ ọjà yóò rí rẹ.
Ìyá mi, ń fojú wọn rí nǹkan náà.
Ìrìn rẹ ni ojú ó yàtọ̀.
Bọ́ ọ bá ti wẹ̀yìn rẹ, èmi lọ́mọ bá ń bẹ̀.
Èmi tiẹ̀ máa ń jí oyè wọn pé ẹni tí ó kọlù mí nínú ìlú yìí yóò gbára bàbá mi kọjá.
Yóò kọlù lẹ̀.
Yóò wá tó kọ́kọ́ gbé mi náà kú òǹlẹ̀.
Ẹ wá wò n tẹ́ ṣe ní báyìí, ẹ rè mọ́ múra, ẹ mọ́ dira lẹ̀, á ṣègbéyàwó òun, ayé ọgbọ́ọ̀rùn ọmọ.
Bẹ́ẹ̀ni, ìyá mi, ọmọ mi, ayé mi, inú mi dùn, ọkọ mi ò ṣe.
Ọ̀rẹ́ mi, àsìkò múra ìgbéyàwó Fìjàbí àti Abíóyè. Sọrí ní ọjọ́ náà, pẹ́pẹ́ yóò pọ̀n mọ́ ìgbéyàwó náà, ó máa dùn, ó máa lárinrin.
Dúró dúró dúró, Fìjàbí bíi bó o?
Sọ́ọ̀mọ̀ ni.
Mebí Abíóyè àti Àdùnní ló ń fẹ́ra tẹ́lẹ̀. Bóò tún ni ti Fìjàbí ṣe jẹ́?
Bá a ṣe rí inú. Má bínú ọ̀rẹ́ mi, mo ti gbàgbé pé o sì ní ìlú ìgbà tó lọ sí ìdálẹ̀ ni.
Ó ṣe ẹ̀dá bẹ́ẹ̀, ó dáa, ẹ máa polongo ẹ̀ káàkiri sẹ́rí ẹ̀yin omidan ìlú yìí.
A ti sọ fún yín títí, a ní àwa tó jẹ́ pé ọmọ ìlú kan náà jọ ni wá, ẹ jẹ́ ká jọ máa wúra wa ṣe, ẹ jẹ́ ká jọ máa ká máa pọ̀ kíní ìsira wa la ẹni pẹ́pẹ́sẹ́ o, ẹ àfárá àta ẹ àrèkan ọkàn làwọ̀ lù lójijì wà bó ṣe dé torí pé kówó wọ́ọ̀lù ẹ bẹ̀rẹ̀ sí ní jà lẹ́yìn bára yín dàgbẹ́ èmi nífẹ̀ẹ́ ìwọ lọ́fẹ̀ẹ́ ẹ mọ nǹkan tẹ́ ń ṣe o, ẹ ní ìròrí tẹ́ ń ro o, àbí mo kúrò ní ọ̀rẹ́ mi.
Ṣèbó oògùn owó ló ṣe tí gbogbo wọn fi ń tẹ̀lé káàkiri.
Sáwọn mọ̀ ni.
Àmọ́ ó tiẹ̀ ní ìbéèrè kan tèmi fẹ́ béèrè, ọ̀rọ̀ kan rú mi lójú tí ò ṣe kedere sí mi lójú rárá.
Ẹ̀bùn gbọ́.
Ọ̀rọ̀ kábíyèsí wa ni o. Kábíyèsí ló ní pé Àdùnní àti Abíóyè nìkan fẹ́ra wọn. Kábíyèsí ọ̀hún náà wọ́n tún sọ báyìí pé Fìjàbí àtàbíóyè nìkan tún fẹ́ra wọn. Bó lọ̀rọ̀ ṣe wá rí báwọn.
Ẹ wo ọ̀rẹ́ mi, ẹ n ti ń dùn yàn ló ń pọ̀ lọ́rùn èèyàn o. Sórí ìbéèrè tó béèrè yìí bàmọ́ ti dá sí rárá. Torí pé tí ń bẹ lára tèmi kọ́ ló ń sọ yìí. Ẹsẹ̀ wá rí kábíyèsí tó sọ pé bí ó ṣe rí tẹ́lẹ̀ ni òtọ́ sọ pé kò tó rí bẹ́ẹ̀ mọ́. Àwọn ló yé. Àwọn ló ṣe rí tó ń dùn èmi ni pé oníkẹ́ máa gbọ́ èmi o. Sẹ́rẹ̀ ẹ̀yin obìnrin ìlú yìí. Ẹ já máa wo kíní ìṣe fúnra wa, ẹ má gbé kíní lọ ọ̀tá mọ́.
Sọ tí ẹ rí wọ. Èmi mo ní ọ.
Ìwọ múyùn kẹ́mi mélé. Múyùn kẹ́mi mélé.
Ní kíni ẹ̀rín òṣìṣì wo lẹ́ ń rín? Wọ́n sọ̀rọ̀ ẹranko tó níwo, ìgbín bíi tiẹ̀ náà yọjú, kò ṣì ọ̀rọ̀.
Lẹ́nu ẹ̀.
Àwọn wèrè sílẹ̀ jẹ́ ọmọ máa bá tiwa. Àwọn wèrè sílẹ̀.
Ọjọ́ yìí o.
Kò ní gbà fún ẹ.
Ọjọ́ yìí o. Ọjọ́ yìí o. Ọjọ́ yìí o.
Àbúrò ìpínlẹ̀ burúkú ni. Àbí kí n má rí ẹ o. Àbúrò ìpínlẹ̀ burúkú ni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ kú ìjókòó. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú pé mo dá yín dúró. Mo ní bá yín gbómi ọkà léná kẹ́ jẹun kẹ́ tó lọ.
Ẹ̀yin náà dà. Àmọ́ Àdùnní, ń gbọ́ kàtìkàtì wo mò ń gbọ́ òun.
Lórí kínú?
Wọ́n lọ lọ sáàfin, wọ́n lọ lóò ṣe mọ́.
Dákun, kí la Abíóyè ṣe fún ọ gan? Àbí ìwà àtàbíóyè ẹni jà tìtẹ́lẹ̀ táwọn ò mọ̀ sí ni?
Abíóyè kúkú ṣe nǹkan kan fún mi.
Ẹ kí ló wáá dé?
Àmọ́ tèmi yé mi.
Àdùnní, sọ ọ̀rọ̀ tó bá ti ní tèmi yé mi nú tí ò lè yé ẹnì kejì débi-débi tí yóò yé ẹnì kẹta, ó ti ní nǹkan míì nínú o.
Bẹ́ẹ̀ni.
Lọ́nà wo?
Ó ti ní nǹkan míì nínú mọ̀nà ká ẹ̀. Dákun, Àbíóyè ò sí ọ, kò ṣe nǹkan kan fún ọ. Òun fúnra rẹ̀ gan ò sọ pé òun ò ṣe mọ́. Ìwọ fúnra lára rẹ lọ wá gbéra rẹ lọ wá lọ wí fún pọ̀ ṣe mọ́. Yìí ń burú pọ̀.
Kì í ṣe pé Abíóyè ò sọkùnrin tó dáa, kì í ṣe pé kò rẹwà lọ́mọ ọkùnrin, àmọ́ kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ.
Dákun, má bá ń sọ yìí wọn ò jẹ kọ̀rọ̀ ayé rẹ̀ wo ní sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Tó mọ̀ pé ọdójú tira rẹ̀, ọdójú tàwọn ọ̀rẹ́ rẹ̀, kódà ọdójú tàwọn òbí rẹ̀ pàápàá.
Ẹ má bínú ẹ̀yin ọ̀rẹ́ mi, kò lè yé yín.
Èmi la ò ní yẹ̀ sí. Bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yẹ̀ sí.
Àwọn ẹlẹ́sìn. Àdùnní, Àdùnní gbọkọgbọkọ, ṣé yìí sọ fún ọ ni ló wá kárí bọnú bí ẹni tó mọ kú mọ́ lọ́ọ̀. Ká nígbà mo ti ń fẹ̀lẹ̀ bọ́ ọ sọ tí mo pè ọ́n bàbá, mo pè ọ́n kọ̀kọ̀, bí ó yè lẹ̀ fún mi o, tó o ti fi lẹ̀ ní gbogbo ẹ̀sìn tó ń ṣe ní ìsìn òní mọ̀ ṣe. Torí èmi sọ fún ọ pé ẹran tí ọkà tèmi fi jàbí, tí n bá fẹnu mi sọ báyìí, ẹnu ọkà mi ni ó kù sí.
Ọ̀rẹ́ wa, fàwọn alákọ̀ọ́rí wọn lẹ̀ nítorí àwíjàre kí tọ́tán lẹ́nu sórí àwa yìí, ìgbín tiwa ìmọ̀ tẹnumọ́gi yóò sì mú gun.
Bá ń sọ fún un.
Tó bá tiẹ̀ wà ní gbogbo ẹranko tó níwò tí ó kàn yàn pa, ṣébi tí gbìn rẹ̀ wà ní.
Wo bí
ó ò dá tọ́rẹ̀ mi rárá, kódà ó sùn.
Ó jìnnà síra wọn.
Bá a jẹ́ ẹ̀yẹ mi ìmọ̀ tí ń fira rẹ̀ pé. Wọ́n ṣe ojú báyìí náà lọ ní Àdùnní. Bó o ṣe pupa mo pupa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá èmi náà ga.
Ẹ sọ̀rọ̀ lọ, mọ̀ sọ̀rọ̀ lọ, ẹ mọ̀ sọ.
Ṣó wá fẹ́ rí tí ẹ kọ́ mo sì ń bá wa, ṣùgbọ́n bí mo ṣe kọ́ lọ́nà jẹ́ ń sọ fún ọ. Sórí ìgbéyàwó èmi àti Bíóyè yóò dùn, yóò lárinrin, sì tún kàn sí.
gbogbo
Kódà ẹ ní bọ́tà ń jọ náà.
Yóò tiẹ̀ bóde. Bí ò bá bóde, bó ni ó ṣe rí ọjọ́ ìgbéyàwó, bí ó ṣe rí ọjọ́ ayọ̀ tèmi, bí ó ti dùn tí ó ṣe lárinrin tó.
Kí ni ta ló lè gbére? Ọ̀rẹ́ wa, jẹ́ ń wí fún ọ, ó kàn ga ni ó sì lè pupa. Sórí ga tó ga àyípa tó pupa yìí, àfi gbowó lé kòkó o, bẹ́ẹ̀ sì ni mo ò fi gbowó lé obì. Tó wá rí o wá wá o, ó wá wá o. Sórí àwa kìíní táwa bá wá ń ṣe nǹkan ayọ̀, táà ń ṣe nǹkan rí ọ̀rẹ́ mi tí lọ́jọ́ nǹkan ayọ̀ rẹ, ẹ mọ̀ gbélé báyìí, gbogbo yẹn ẹ mọ̀ gbélé wò òde.
Bẹ́ẹ̀ ni ó
Ẹ̀yin olóògùn ọ̀rẹ́ mi, ó ti fẹ́ kẹ́, ó ti fẹ́ kẹ́.
Mọ́mọ́ tún ké é dé. Ó ń tẹ̀sí.
Ìlú ti
Wo ó ṣe wà bí kò lu ẹ̀rọ ìlànà kó gbé gbé mi yé mi tí ò mọ kankan, kò tí ì mọ tó mọ.
yóò sunkún sùn
Bíyà ńlá bá mọ̀ gbé ní sanlẹ̀, kéékèèké a sì mọ gorí rẹ̀ láwọn kinní náà. Àbọ̀ rí kí ló dé àti kò sí nǹkan.
Ọ̀rẹ́ mi, bàtà àwọn eléyìí tí kò sọ̀rọ̀ ń bẹ̀.
Kò sí o.
Kì í ṣẹjọ́ wọn, ohun tó dé ló ní àwa róhùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi ni nǹkan mi sì yé.
Ní kéèmì o fẹ́ mọ ké lórí kíni? Ṣé nítorí bí ó yèrà dáadáa o, àbí táwọn Fìjàbí tí gbogbo aráàlú mọ̀ wọ́n sí jàgídíjàgan?
Jàgídíjàgan gbà.
Wo ọ̀rẹ́ mi, kò sọ̀rọ̀ ń bẹ̀, kódà kò tó rò. Bẹ́ẹ̀ àbí?
Kò tó rò.
Ẹ mà ṣe ẹ̀yin ọ̀rẹ́ mi, kò tó rò ń tòótọ́.
Kò tó rò.
Èmi nìkan mi sì yè, ohun tó bá wù wọ́n kan sọ.
Fọ́ọ̀tì ẹ̀rọ àwọn eléyìí, ọ̀rọ̀ wọn ò lè sí ń tà fi jù wọ́n lọ ńlá ti fi hàn wọ́n. Ṣé bọ́ọ̀ rí bọ́n ṣe dà lọ bí omi sàn ọ́?
Ẹ jẹ́ ń lọ bá yín wo omi ọkà tí mo gbélé náà.
Ọ̀sìn ọ̀rẹ́ mi jẹ́
Kẹ́ ẹ jẹun
Èyí máa ṣe kókó.
Ayé, ayé, ayé o, ayé. Ayé tí ò ní ìtumọ̀ o. Ayé, ayé. Ìbẹ̀rẹ̀ ọ̀la mọ̀ o, ta ló mọ̀ pé o.
Bàbá mi, mo ti gbàgbọ́ yín dẹ wá mà gbọ́. Bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi o, bàbá mi.
Ìyá mi o, ìyá mi o, bàbá kí ló dé? Kí ló dé?
Bàbá mi ò Bàbá mi ò dáhùn, bàbá mi ò dáhùn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Baálé mi, baálé mi, baálé mi, baálé mi. Baálé mi, baálé mi, baálé mi, baálé mi, baálé mi, ẹ yọjú, ẹ yọjú, Bàbá mi ẹ jí.
Àwọn ẹlẹ́wọ̀ ọmọ mi, bó ló tún ṣe ń ṣe ọba, ó máa ń ṣẹ̀rù bà mí. Tèmi mọ̀ wá bá mi o, baálé mi, ẹ ṣàánú mi.
Àní ìsinmi ẹkún tó ń wà mí bí lékè yìí.
Ẹ ṣàánú mi.
Kí ni tí ń ṣe orí àní òdójú rẹ ní kò sí nǹkan kan.
Gbogbo àgbo tẹ fún kò sí èyí tó ṣiṣẹ́, gbogbo àgbo burúkú gbogbo ẹrẹ.
Yóò ṣiṣẹ́ ẹ̀ẹ̀kan náà kọ́ ló débẹ̀, yóò gbádùn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Gbogbo tó yẹ kí n ṣe náà ni mo ti ń ṣe, mo sì ti ń bá àwọn alálẹ̀ léèrè, wọ́n sì ń fi yé mi wípé dídùn lọ ṣoṣo.
Ìmọ̀ fẹ́ fojú sunkún ọmọ ojú kẹgbẹ́ ojú kẹrẹ.
Kí ni ń ṣe ọ báyìí? Kí ni ń ṣe ọ?
Ń bẹ̀ yín ni.
Àṣekágbá náà ló kù tí wọ́n ṣe. Wọ́n bá àwọn alálẹ̀ léèrè, wọ́n sì ti ń dá mi lóhùn, ó sì kù kan tí wọ́n tún bí léèrè, yóò sì sọ ohun tí ń ṣe fún mi. Ṣé sọmọ wà kú mọ́ lójú ni? Ọmọ ò ní tọwọ́ oníkọlà kù, ó ṣe ìwọ̀, ó ṣe ìwọ̀.
Ojú kẹgbẹ́.
Wọn ò ní fojú sunkún ọmọ. Dákẹ́ mọ́.
Ojú kẹrẹ.
Dákẹ́.
Ẹ ṣàánú
Dákẹ́, mò ń bọ̀ wá, mò ń bọ̀ wá, dákẹ́ báwọn, dákẹ́ báwọn, dákẹ́, dákẹ́. Orí ètò mọ̀ wá nǹkan kan ò ní ṣe.
Ọmọ mi o, ìyá lálẹ́ ṣàánú mi, àwọn ẹlẹ́wọ̀n ọmọ mi, Elédùà, ẹ̀yin alálẹ̀ ṣàánú mi o, ẹ má padà lẹ́yìn mi. Kásásá ojú kẹ̀kẹ́ ojú kẹrẹ máa dá lára yá.
Abẹ́ òre ṣẹ́ráyé o, ìka kò ní ká dandan, ìrẹ́ abẹ́ nìre.
Àgbélùjì, Àgbélùjì, kí ni tó dé sóhun wò mí rán ni? Àìsàn ipò fọmọ yìí, àmọ́ wò mí rán, mọ́ bójú mi jẹ́. Kí ni tó dé? Kí ni tó ṣẹlẹ̀? Kí ni tí mo gbà lọ́wọ́ rẹ tí mo san? Kí ni tó dé?
Pánsá òfura ló fi jáná, àjà òfura làjà fi jì, ó lè rí òfura, ó lè sì ti kú ọ.
Ó lè kó mi bó o. Iwájú ni wọ́n fi gbọ́ tá ń lé bàbá tó bí lọ́mọ. Èyí tó bá fẹ̀yìn gbó sojo ni èmi ọmọ apọ̀ fún yọyọ dágbọ́ fà sọ́nà fún pọ̀ fún yọyọ dágbọ́ fà lẹ̀. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Olè ọ̀gbọ́dọ̀ kó mi. Olè ọ̀gbọ́dọ̀ kó mi.
Ìgbà tó rán àgbòdì jáde, ǹjẹ́ wo ó ní tí ó gbà kó tó padà sínú àgọ́ ara rẹ̀ padà?
Àgbélùjì, ìgbàgbé ló ṣe Lédùmarè tí ọ̀ràn tí láṣẹ pẹ́pẹ́yẹ. Ìgbàgbé ló ṣe mí, ìgbàgbé ṣe mí ni, má bínú, dáríjì mí. Ìgbàgbé ló ṣe mí, jára ọmọ yìí ọ̀yá, má bójú mi jẹ́, má jẹ́ kí nǹkan sọmọ mi. Ò mọ̀ pé bànújẹ́ ńlá ni fún mọ̀jẹ̀sí kó sì tójú òbí rẹ̀ rọrùn. Ojú kẹpọ̀ ojú kéré, ṣàánú mi, sọ̀hún ẹbọ sọ̀hún kéètùtù ń ó ṣe.
Ìgbà tó o ti kọ̀ tó o fún àgbélùjì lẹ́jẹ̀ tó yẹ kó gbà kó tó lè padà sínú ẹ̀tọ́ ara rẹ̀ ní ló fi gbẹ̀jẹ̀ rẹ o. Ẹ̀jẹ̀ ọmọ rẹ tó gbà ẹ̀jẹ̀ rẹ ni.
Àmọ́ gbẹ̀jọ ọmọ mi dá padà, Àgbélùjì dẹ́jẹ̀ ń padà bẹ́ẹ̀ jómi ọlọ láàyè omi kẹ́jẹ́ ò dúró láàyè ẹ̀jẹ̀ mọ̀ ṣe báyìí. Sọ̀nkẹ́ ìtutù wọ́n gbé wọ́n sì ṣe.
Fìkan díkan ni o.
Fìkan díkan tó túmọ̀ sí pé kí ni? Ẹ̀mí rẹ̀ mi bò ó, Àgbélùjì mọ̀ ṣe báyìí. Ẹ̀yin tẹ́ ẹ délé ayé ẹ̀ ń wò mí ràn ni, mọ̀ ṣe báyìí, mọ̀ fẹ̀mí rẹ̀ mí jẹ́mi ọmọ mi ó wà kó wà láyé, kó wà láàyè, dákun.
Ṣé mọ́tò ẹran tẹ́ ká bá fẹnu sọ, ẹnu ọ̀ká ni ó kù sí. Nínú kó fira rẹ lẹ̀,
Àìrọ̀, n ò gbọ́dọ̀ fira mi lẹ̀, n ó ṣe àfira mi lẹ̀. Ìjọ wo mo wá dé, mo ṣẹ̀ṣẹ̀ dé ní. Ikú ò gbọ́dọ̀ pa mí, ikú ìpalẹ̀ ẹlẹ̀, ikú ìpawẹ́kọ̀ òbí kàràkíkọ́ pawẹ́kọ̀ òbí ọ̀tọ̀ láyọ̀ tó fò àlóbì sí. Ikú bá ń sẹgbẹ́ mi gbogbo pa ọ̀tọ̀ lọ̀yẹ̀ kó ọmọ Yẹ̀mí sí. Ikú ò gbọ́dọ̀ pa mí, mọ́ ṣe báyìí, mọ́ ṣe báyìí.
Àrékèrèké ń bẹ láyé tí ò fojú hàn o, tí ò fojú hàn o. Ìwà ẹ̀dá.
Kábíyèsí, ìdọ̀bálẹ̀ mi rè fún
Adóyè, orí adé gbé o, orí adé gbé o.
Kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún gbogbo àdúrótì yín. Àmọ́ gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ní fẹ́ fojú olóore mi gúngi. Oore tẹ́ ẹ ṣe fún mi kó má bàa dìbì mọ́ yín lọ́wọ́.
Mo yẹ pé kí n wá bá yín. Gbogbo irúkèrúdò, gbogbo hílàhílo tí ń ṣẹlẹ̀ lónìí ìlú yìí, mo mọ̀ pé orí mi ló dálé. N ò sì ní fẹ́ kí ìlú túmọ̀ yín lórí. Kábíyèsí, ẹ bá dákun kẹ́ ẹ yọ̀ǹda mi. Ẹ jẹ́ n pò ókè rajà. Bóyá bí n bá bówó mi lọ lú mi, ìlú ó padà tò, yóò tùbà yóò sì túṣẹ́. Ìdí tí mo fi wá rèé, kábíyèsí.
Abíóyè, ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ ni. Èmi sì mọ̀ pọlọgbọ́n ọmọ ní ọ́, olóyè ní ọ́. Bí n bá pọ̀rọ̀ rí òye mi, mo ṣàbòsí rẹ ni. Torí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí kò jọ mọ́ tiẹ̀ o. Ó kàn jẹ́ pé kò sí bí wọ́n ṣe porí ajá tí wọ́n ní porí kòkò tán fi ṣe. Ọ gbádùn wẹ̀yìn, bọ́ ọ bá ti ń wẹ̀yìn, èmi ló ń rí. Kò síbì kankan tó ń lọ o, àjọ wà ń lùlù ni. Mo sì fi ń dán ọ lójú pé digbí ni mo wà lẹ́yìn rẹ. Bí bàtà ṣe ń so ń lù ó fún Ṣàngó, bẹ́ẹ̀ ni mo ṣe wà lẹ́yìn rẹ. Kò síbi tó ń lọ o. Abíóyè, wọ́n fòyà.
Àmọ́ kábíyèsí, n ò fẹ́ dàgbákù ilẹ̀ tí ń bí baálé ilé nù. Àwọn orúkọ mi ní gbogbo ìlú mú bẹnu.
Torí èyí tí mo fẹ́ kó o múlò ni pé bórí bá ṣe tóbi tó ní sì máa dààmú olórí o. Mo fẹ́ kó o gbá nǹkan kan. Èèyàn téèyàn bá nájà lèèyàn máa ń wo ariwo ọjà lásán ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ wọn kọ̀ọ̀kan o. Ọjà rí ọ̀tá.
Ọ̀tá.
Lẹ́ẹ̀kan sí, bọ́ọ̀ bá gbàgbé fòwò tí mo pa fún ọ pé bórí bá ṣe tóbi tó ní ti máa fó lórí. Tó bá ní gbogbo tí ń ṣẹlẹ̀ yìí o, ìrìn àjò àbùkù ni àtoríire. Sórí bí àbùkù bọ́ bá ti jí lòrọ̀, tó bá ti má sọ, tó mú ṣòkòtò, tó mẹ́wù, tó mú bàtà, tó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀, ẹni tó lórúkọ tó lóríkì ni mo wá káàkiri. Àmọ́ ariwo ọjà ni mo wò bẹ̀. Ẹni tó jẹ́ ọ̀dádá tó dá gbogbo eléyìí lẹ̀, èmi mọ̀, àwọn olúmọye náà sì mọ̀. Àmọ́ bó bá pẹ́ tó bá yá, ẹ̀kọ́ fojú múmu wọn. Wẹ̀yìn ẹlẹ́ẹ̀kan sí, èmi ló ń rí, kò síbi tó ń lọ. Àjọ pẹ́ nínú ìlú ni tó sì gbóhùn rere ṣe. Bẹ́ẹ̀ ni mo fún ọ, ó kárí láì.
Balógun, Balógun, kí ló ń ṣe sọ́rọ̀ ọmọ mi? Ó ti sú mi, ọmọ yìí kú lọ́mọ mi lọ́wọ́, kò ju èèyàn kò ju ẹbọra. Ó sì ń sọ fún mi pé wọ́n ń bọ̀, ó ń béèrè, òun wádìí, òun fún mi lésì. Kí ló ń ṣẹlẹ̀ gẹ́gẹ́, Balógun?
Ṣé wọn wá wádìí ni? Ṣé wọn wádìí wọn béèrè?
Kí ló wí?
Ṣé mi dúró lórí ọ̀rọ̀ yìí ni? Mo sọ́sọ́ tún, mo sọ́sọ́ sí. Ṣé kí wọ́n para mi ni? Wọ́n wá jẹ́ kẹ́mi ó sòótọ́ fún ọ níbi tọ́rọ̀ déjú òye o. Ó ti dojú kókó báyìí, ó dojú kókó. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ fẹ̀mí rẹ̀mí o.
Fẹ̀mí rẹ̀mí? Kí ni ìjọba, Balógun?
Ẹ̀mí kan lọ fún kan ni.
Láàrin tara àti tani?
Ẹyin tó wà nílẹ̀ náà ni èmi àtọmọ ni. Wọ́n lẹ́nì kó kú fẹ́ nìkan. Ó rí pé ń tọ́ lágbára ni.
Balógun, ìwọ ti dàgbà, ìwọ ti dàgbà. Ọmọ mi ò tí ì lọ́kọ débi lẹ́ni tí ó bímọ, ṣàánú mi. Wọ́n sì ní bí wọ́n bá kó afẹ́rú bojú bọ́gẹ̀dẹ̀ bá kó afọ́ ọmọ ẹ̀rọ pọ̀, Balógun.
Tí ọmọ pé ń gbòmí ègbígbò ní pàgbà fi mí lé ojú kí ni ṣe orí ọ̀rọ̀ burúkú wo ní tẹnu rẹ jáde òun? Ọ̀rọ̀ tí ọ̀dà ní tẹnu ẹyẹ jáde. Ọ̀dà kémi ó kú kọ́ máa wà. Ìjọ wo ni mo dé? N ò tí ì jẹ nǹkan kan láyé. Wo jẹ́ ń sọ fún ọ, bọ́mọ bá kú á bí mi.
Wọ́n mẹ́rin Balógun òní lọ.
Sọ fún ńlá sọ ya ni.
Balógun òní ní lọ.
Jọládé.
Ọlọ́run gbọ́.
Sẹ́mi ni kẹ́mi ó kú.
Balógun, ọ̀rọ̀ rẹ̀ dá ta ọ lọ.
Èrè ń ṣe ọ.
Ikùn ní fagbárí ṣẹlẹ̀, kẹlẹbẹ ní fọ̀nà fún ṣòdo kò lọ́wọ́ kò lẹ́sẹ̀. Wọ́n lé mọ́bìnrin
Tó ẹ̀yin òrìṣà, eléyìí tèmi wá ṣe lónìí, ẹ mọ́ fi bí mi o. Balógun ló fà o, òun ló rán mi sí yín o. Ó ní wá fún òun ní wọ́jẹ. N tèmi gbọ́ ni pé bí iná bá kú àfi eérú bojú. Wọ́n ní bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀rọ pọ̀, ṣùgbọ́n Balógun tiẹ̀ ó lóun fẹ́ kọ́ ọmọ òun ó ṣáájú òun lọ.
Èmi ò sì ní gbà kọ́mọ mi ó lọ, ìdí tí mo fi wá jíṣẹ́ rẹ̀ nú o. Ẹ bá fẹ́ lè bí mi o, òun ni kó lọ kọ́mọ tèmi ó wà láyé kó wà láàyè. Ẹ ṣàánú mi, ẹ ràn án lọ́wọ́ ni o, ọmọ tèmi ò gbúdọ̀ kú o.
Èmi kọ́ mo ní ẹ pa.
Bó pẹ́ bóyá o, bó pẹ́ bóyá o, kò sáṣegbé nínú ayé. Ńláńlá tó ròkè o, ilẹ̀ ló ń bọ̀ o. Tó bá lọ ó padà bọ̀ o. Má máa ṣe lògùn mámọ́ o. Má máa ṣe lògùn mámọ́ o.
Pèsèpèsè lẹ́nu àwọ̀, pèsèpèsè lẹ́nu àgbẹ̀rì, ikú ìjẹ́rú, àwọn ọgbọ́dọ̀ jẹ́rú, àgbélùjí o.
Ọlọ́mọlẹ́gùn, kí ló sọ yín?
Àgbélùjí o, ó sì ṣe báyìí fún mi ní mo ṣe bí ọtọ. Ikú kalẹ̀ lẹ́.
Ọlọ́mọlẹ́gùn.
Afẹ́fẹ́ lọ́lọ́gbọ̀n gbà.
Mo bá lọ́wọ́ bá! Ẹ̀yin lọ́wọ́ bá!
Bó pẹ́ bóyá o, bó pẹ́ bóyá o, kò sáṣegbé nínú ayé. Ńláńlá tó ròkè o, ilẹ̀ ló ń bọ̀ o.
Ìgbéyàwó Àdùnní àti Bíóyè, ìgbéyàwó òun yóò ní arìnrìn pọ̀.
Yóò ní arìnrìn gan o.
Yóò ní arìnrìn.
Tí mo gbọ́ pọ́n náà Baláké ń bọ̀ ni.
Àwùjalẹ̀ gan ń bọ̀ pẹ̀lú. Kódà mo lérò ìpè tá a bá jíṣẹ́ fún ìyá Àdùnní, inú wọn ó dùn títí tọ́jọ́ náà èpè ni.
Tí wàá máa gbọ́ màálù òǹké òǹké mẹ́ta nígbà mi ti gbélé láàlá.
Kí ni bàbá ti filé kan tí wọ́n ti fọ̀dẹ̀dẹ̀ rókà.
Ẹ kú dédé wòye onílé o.
Ẹ ǹlẹ́ ń lé o.
Ìyá wa.
Ẹ máa ra ya wa.
Kábíyèsí o.
Ẹ máa ra ya wa.
Kábíyèsí o.
Ẹ ra wa.
Kábíyèsí, mo kórí adé o. Sí ò sí o, orí kábíyèsí o.
Ẹ kú mọ́ra.
Ìmúra.
Bẹ́ẹ̀ ni ìyá wa, ẹ kú múra ìyá wa. Kábíyèsí aláyélúwà òun ló rán wa sí yín. Wọ́n ní ẹ kú múra pọ̀pọ̀ ṣinṣin ìgbéyàwó tí ó wáyé láàrin Abíóyè àti ọmọ yín Àdùnní ní òṣùpá kan lónìí.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Kábíyèsí ní Abíóyè yóò padà sọkọ Àdùnní àbí?
Bẹ́ẹ̀ ni ìyá wa. Ẹ kú múra ìyá wa.
Àṣé bí wọ́n bá lọ lógún ọdún, àṣọjọ́ kan lóòótọ́ ń bà. Nígbẹ̀yìngbẹ̀yìn Abíóyè ni yóò padà wá sọkọ Àdùnní tèmi. Àṣé tèmi ò ní í gbé. Ah, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùà o, mo dúpẹ́ Ẹlẹ́dàá mi o, mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú o. Ah, gbogbo ìlú tìyín náà ò ní í gbé, ẹ̀yin náà ò ní í jìyà, ẹ̀ ní wàhálà lásán. Ah, kábíyèsí, mo dúpẹ́ o.
Ayé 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 o ayé. Ayé tí ò ní ìtumọ̀ o. Ayé ayé. Ìbẹ̀rẹ̀ ọ̀la mọ̀ o. Ta ló mọ̀ pé o? Màyùwẹ̀pọ̀ bá jí dójú ọ̀run, àsìkò ló sọ wọ́n di gbàgbó. Ṣé ráyé bí eré bí eré, ọ̀rọ̀ yìí máa ń ga kàyà o. Ọ̀rọ̀ yìí wá ń dógún lọ o. Fìjàbí o, fìjàbí o. Ayé wa kọ́gbọ́n o, ayé ń bẹ nínú ayé o.
Fẹ́ láàrin adarí wọn, àmọ́ ọ̀rọ̀ yé lè, ó lè, ó lè, ó lè, ó lè. Ayé, ayé, ayé o, ayé. Ayé tí ò ní ìtumọ̀ o. Ayé, ayé. Ìbẹ̀rẹ̀ ọ̀la mọ́ o, ta ló mọ̀ pé o? Ariwo pọ̀ bá ti dójú ọ̀run, àsìkò ló sọ wọ́n di gbàgbó. Ṣé